Has nothing to do with what really buy Mohbad. So I can't believe anything anybody comes to say. You get it? Until those two guys, according to Very Dark Man, comes out to tell us that okay, oh, he was stabbed,
Engineer, for the very first time, mo agree pẹ̀lú ẹ, I agree with you for the very first time.
He was stabbed.
Jagunmolu, if you have time, ẹ ṣe jẹ́ ká reanalyze the video on the normal ground.
Fídíò àdúrà àbí fídíò?
No, VDM, nǹkan tó sọ yẹn, ọdún kò tí ì mú proof ẹ̀ jáde, but èmi kàn believe pé òun náà kàn speculate generally.
Jẹ́ n sọ fún ẹ ní sùúrù ní sùúrù, jẹ́ n sáré parí ọ̀rọ̀ yìí, jẹ́ n parí ọ̀rọ̀ yìí, má bínú. Èmi ò ní fẹ́ bá yín sọ̀rọ̀ VDM because tí bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, people will think I hate him.
No, ẹ̀yìn
Ìgbà tí bá bẹ̀rẹ̀ sí sọ tòótọ́ ọ̀rọ̀ VDM.
Tẹ̀lé ló ń ṣe sí pra pra ó make sense, ó make sense ẹ pé kí everybody wo, kí everybody lọ wò, kí everybody wá mú opinion tí wọ́n wá, in the sense that I'm also for the opinion that let èmi ò fún
ẹgbẹ́ Yorùbá láti sọ̀rọ̀ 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 nìyẹn.
Oh, Jagunmolu, Jagunmolu, somebody commented that Daps, má bínú, èèyàn kan sọ pé third party jáde.
délé tó gbé jáde yìí o. I support
Òun náà mo fẹ́ wò ó sí, I want to check it now, I want to check it.
Third part ṣé tàdúrà àbí mo ti lọ sí jáde bóyá early hours ní na still the same story pé òun pé bàbá ní kò máa bá lọ́ọ̀yà sọ̀rọ̀.
Àdúrà interview. I mo hear am now, chill.
Yeah, na make I mute, make I mute.
Guys, shh. All right, I'm playing it now. Ah, guys, reduce what you're watching. Which kind of wahala be this with these children?
Mo máa lè sọ díẹ̀ cause ìgbà tí wọ́n délé, ó sọ àwọn one or two kan náà fún mi náà, cause mo bá jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan tó bá ṣẹlẹ̀ níta tí n bá tẹ̀lé wọn, wọ́n máa ń sọ one or two náà fún mi náà.
Okay.
So ní ti club yẹn, ó nígbà táwọn wọ club,
Àwọn wo ló tẹ̀lé ń jọ yẹn?
àwọn tó tẹ̀lé wọn ṣì máa wọ bí abẹ́ mẹ́rin. So DJ àti àwọn bíi niggas ẹ̀ wọ́n jọ máa mú fún one once lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay. Àwọn monetization làwọn yẹn náà.
Monetization náà làwọn yẹn náà.
Okay.
So àwọn yẹn bó ṣe ní pé báwọn ṣe wọ club yẹn kò tó bí 2 minutes.
Níbo ni wọ́n wà ní ọjọ́ yẹn?
Èmi wà nílé cause òun fún ẹ̀ ló sọ pé kí n dúró sílé cause mo time yẹn ìyàwó ẹ̀ àti ẹ̀ sọ pé kí n wá pé cause kò sí anybody nílé, sọ pé kí n dúró ti àwọn tó wà nílé kó má dàbí pé àwọn nìkan ló wà nílé.
Okay, because of the new baby. Because of the baby. Okay. Okay.
So nǹkan tó kí n máa ń wà nígbà mi tó bá ti rí nísìnyí, nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà mi tí wọ́n á máa lọ. So ní báwọn ṣe wọ
Ẹ wọ́n gba nani or anything? Okay, right.
wọ́n ní iṣẹ́ wọ́n ní wọ́n ló máa ń ṣe wọ́n ló máa ń ṣe So boy yìí wọ́n ní pé báwọn ṣe wọ club yẹn kò tó bí 2 minutes, àwọn crew àwọn Sam Larry wọ́n dìde, wọ́n kúrò ní ibi táwọn wà.
Okay, that's true. That's true. Yeah.
So some minutes again, wọ́n wá pe bọ̀bọ́ kan lára àwọn tó jẹ́ ti Mohbad náà pé torí wọ́n ti jọ mọ̀ra wọn ti pẹ́ láti ayé Marlian àti pé ìgbà tí ayé Marlian tí gbogbo wọn jọ kóra wọn pọ̀. So bọ̀bọ́ yẹn ló wá pè lára wọn. So bọ̀bọ́ yẹn wá lọ bá wọn. So ó dà pé ó ti ń di pé ó ti ń tó some minutes wọn ní wọ́n wá wọ́n rí. So Mohbad dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé tó bá kó squad lọ sí ibi kan, tó bá ní pé nǹkan miss, ó máa fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀, ibo ni wọ́n wà.
Ibo lẹni yẹn wà?
So ó dìde, ó lọ síta, ó wọ̀ pé ah, bọ̀bọ́ yìí, èèyàn kan miss láàárín wa. So bóyá máa déta, ó kọ́ rí pé bọ̀bọ́ yẹn wọ́n bá fáńtà pé wọ́n ní kó jẹ lówó kan àbí kankan kankan bẹ́ẹ̀. So Mohbad ṣáà fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn. So Sam Larry ní pé kò ń ṣe matter tiẹ̀, kó padà síbi tó ti ń bọ̀, kó wọlé padà. So Mohbad sọ pé ah, ìránṣẹ́ máa tí ní ìyájọ́ wá tóun mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀, tó bá yẹ pọ̀ tiẹ̀ wá ń jẹ́ lówó lóòótọ́, pé kí ló tiẹ̀ ṣẹlẹ̀ káwọn tiẹ̀ gbọ́wọ́ sọ ẹ ṣáà ní pé kí Mohbad wọlé sí ẹ kó má dá sí i, kó má dá sí kẹ̀ bọ́.
Kó má dà sí.
Mohbad ò gbà pé ìránṣẹ́ pé òun ṣáà wà. So àwọn tó wà pẹ̀lú ẹ̀ náà, tó jẹ́ tó sì wà pẹ̀lú ẹ̀ náà, wọ́n ò lè fílẹ̀ náà, wọ́n ṣáà ṣe dúró tì pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ pàtó wọ́n jẹ́ sọ. So àwọn bouncer àti everybody wọ́n ti rí pé ah, ìwọ artist ni wọn náà, ọ̀rọ̀ máa dá sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n kọ́ wọlé náà. Mohbad ò ṣàfẹ́ gbà pé kó wọn ṣá gbọ́. By the time tó ń sọ pé ah, wọ́n fẹ́ wọlé, tó di pé Sam Larry tí wọ́n á pariwo mọ́, tó ti lọ́ sún mọ́ pé bọ̀bọ́ yìí máa ṣe nǹkan fún ẹ, kó kóra ẹ wọlé o náà, kó wá tì. So lára àwọn tí Mohbad wá kó lọ ló wá rò pé ah, why tí ó máa fi tì náà pé lára àwọn DJ ló wá lọ fọ́gò, DJ tó jẹ́ DJ Mohbad ló wá lọ fọ́gò pé ah, kí ló ṣẹlẹ̀ nígbà àwọn bouncer yẹn wọ́n ti lé àwọn Mohbad padà sí ilé pé you be artist now, wetin dey do for outside? So àwọn wá rò, ah, ẹni tó ó jẹ́ lọ fọ́gò, ó ti jìnnà sí Mohbad, kò tẹ̀lé wọn wọnú kínní. Àwọn yẹn wá rí pé ẹ ìwọ lọ fọ́gò bọ́ẹ̀ ilé yẹn pa nìyẹn bẹ́ẹ̀ wọ́n ṣáà ṣe léṣe. Ìyẹn náà sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní pé ó ní pé ó yọ̀bọ̀n sóhun, pé Sam Larry yọ̀bọ̀n sóhun. Àá ó sọ everything tó wá gbé lọ, ó sọ gbogbo ẹ̀ fún pé Sam Larry yọ̀bọ̀n sóhun, pé ìwọ lọ fọ́gò. Ó ṣáà ní pé ọpẹ́lọpẹ́ àwọn bouncer tó wà ń bẹ̀, ṣáà ní pé make you leave this boy, say no leave am, no leave am. So bí matter club yẹn ṣe jẹ́, bí mo bá lè ṣe sọ fún mi, ó sọ everything fún
Dúró, ṣé ti club yìí, ṣé after shoot ti Zlatan lónírò yẹn?
mi. No, before shoot, before shoot. Wọ́n náà pé shoot yẹn ló ti wá mí yẹn, ló ti rò pé àà ìwọ kìíní kan mọ̀ pé ọjọ́ yẹn kò rí bá bàjá, àwọn bouncer wà ń bẹ̀. Wọ́n sọ pé Mohbad go inside, go stay inside. So matter yẹn náà pé before Zlatan shoot, yeah.
Club scene happen before the Zlatan scene. Okay, so the club scene, one of the squad members of Mohbad ni wọ́n sọ pé ó ń jẹ Sam Larry lówó ń jọ yẹn.
Mohbad, Sam Larry Rẹ̀ ló jẹ́ ọdún Sam Larry lówó lọ́jọ́ yẹn.
But fast forward to shoot with Zlatan, Mohbad ni wọ́n á sọ pé ó tún jẹ Sam Larry lówó.
Shoot Zlatan. Sọ pé ó tún jẹ́ òun lówó. And that is a lie. Mohbad lè jẹ Sam Larry lówó. How? Mohbad lè fẹ́ jẹ àwọn lówó?
Ọ̀bọ̀ ó máa ń gbé show fún Mohbad.
Òun gan ló máa tún jẹ́ lówó.
How?
Bẹ́ẹ̀ mi ti ṣe rò ó ní òkò èmi rò pé Mohbad ò lè jẹ́ lówó, báwo ló fẹ́ jẹ àwọn, báwo ni Mohbad ṣe fẹ́ jẹ òun lówó?
Ẹ ó tán bá gbé show fún yàn, bóyá tó bá miss. How about that?
Miss kẹ̀? Mohbad, no, ìyẹn náà wà normally, but Mohbad ò miss. Mohbad ò miss. Ó lọ any show, ó máa ń lọ. Tó bá miss, ó máa refund náà. So Mohbad ò jẹ, tó bá yẹ pé wọ́n jẹ Mohbad ò jẹ lówó, àbí tó bá yẹ pé nǹkan fẹ́ jẹ lówó. So bí matter yẹn club yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. So wọ́n jẹ́ kí Mohbad dá sí ẹni tó pè yẹn, ó jẹ́ kó dá sí ẹni tó wá lọ fọ́gùn yẹn, òun wọn lọ́wọ́ tí wọ́n á ìyẹn sọ everything fún mi náà. Ó ní pé wọ́n mú òun lọ sí kọ́nà kan tó yẹ pé wọ́n ná òun, ojú ẹ̀ wú náà, ojú ẹ̀ wú lọ sí shoot tá lọ ṣe yẹn. Ní Sam Larry náà bọ́ sóhun pé wọ́n yìí máa pa ẹ́ dànù sí i, pé ayé rẹ̀ bàjẹ́, wọ́n lọ fọ́gò, pé ní àwọn boys Sam Larry ṣá lọ ná pé Sam Larry fọkàn òun bọ̀, Sam Larry náà bọ́ sóhun, wọ́n ṣáà fọ́gò lórí òun, wọ́n fọ́gò lórí ẹ̀ tí gbogbo ojú ẹ̀ wú. So
Ó tó how many months síra wọn? That is the club and the Zlatan shoot.
and the
Ó tó how many àbí weeks àbí days?
tí wọ́n máa wọ́n máa sọ pé bí àwọn Months náà ni. Kò tó months, mo kò ń ṣe months bẹ́ẹ̀, bí weeks ni wọ́n sọ, like weeks. Yeah.
Ká fi Sam Larry lẹ̀, ká padà sí ọ̀rọ̀ ọjọ́ yẹn, ọjọ́ tí kìíní ìṣẹ̀lẹ̀ gangan, ọjọ́ tó ń lọ show yẹn.
Tó lọ show.
Ìwọ ní kò sí argument láàrin wọn kan tó kúrò nílé.
Ẹ tó kúrò nílé, yeah. No any argument. Everybody wá smile kúrò nílé, kò sí any issue.
At what point ni Prime Boy join ní show? Òun náà join láti ilé?
No, Prime Boy ti dé sí ọ̀dọ̀ wa before the show.
Ó wá sílé.
Yeah, ó dà pé àbúrò Prime Boy ní birthday before the show. So birthday yẹn ni àwọn wá ṣe lọ́dọ̀ Mohbad, tó mú àbúrò ẹ̀ wá, ìyẹn Prime Boy àtàbúrò ẹ̀ tó lọ wá ṣe birthday yẹn ní ọ̀dọ̀ Mohbad. So ó dà pé second day yẹn ni show. So Prime Boy tẹ̀lé Mohbad lọ sí Mohbad.
Mọ́tò Mohbad. Prado Mohbad.
Mohbad. So èmi ó ti wà nílé yeah, ó ti wà Mohbad, Prime Boy ti wà nílé.
So Prime Boy ti wà nílé a day before the show.
So Prime Boy ti wà nílé. So bí show yẹn ṣẹlẹ̀, everybody move pẹ̀lú happiness, kò sí any issues.
Before that day, ṣé báwo ni relationship àárín Wunmi àti Mohbad?
For me, èmi ò rí any
Yàtọ̀ sí normal ọkọ àtìyàwó àlè táwọn, yàtọ̀ sí yẹn.
Èmi ò rí anything kan tí, for me, èmi ò rí anything.
Daddy ń hammer lórí DNA.
Yes, mo rí everything náà pé daddy ń sọ̀rọ̀ lórí DNA.
Ṣé ìwọ suspect bóyá
Wait first. Dabs, did you say you watched this video?
I watched everything. Tájá ṣe ń gbó.
So hold on, hold on, forget the Ajatongo now. When this guy was asking Dabs, also the question méjì kan tẹ́ ké, you can tell that this guy was not comfortable answering that question.
Who wasn't comfortable asking the question?
Adura. Now the two questions, when ìgbà tó béèrè nípa ti Wùmí, ike ṣóun àti Wùmí ní any issue that day, ike kí ni relationship àwọn méjì, he went quiet.
Hey, Big Zara, ìyàwó mi ló dé yẹn o, bàbá mi kí Big Zara o.
He went, are you listening?
Yeah, I'm with you, I'm with you.
Yeah, he went quiet. He was reluctant. Then when he spoke about the DNA again, same thing.
Yes, sir.
Would you calm down and watch the whole video?
No, but we kọ́ méjì tí mo kọ́ rí rè.
Because inside the same video, ó sì padà ṣépè fún Wùmí.
Then
So kó má lọ máa pray even àdúrà sí ó sì àdúrà.
mo pé èmi kọ́ kọ́kọ́ notice kọ́kọ́ lèmi kọ́kọ́ ń sọ yìí. But alright, okay.
Na see dey do this thing.
Àwọn big Zara ti kúrò ní level wọn bá a ṣe mọ́ àwọn jìgbọ́n bàbá ọjà làwọn bá a ṣe ń sìn.
Wait,
Let me come.
no, ṣẹ̀bi kò ń lọ sí gbogbo bẹ̀yẹn.
Ṣé Mohbad lórí ìṣe rí lójú tiẹ̀ nípa pé bóyá àwọn trust rẹ̀?
Ẹlẹ́mi ò kí ń lọ sí gbogbo bẹ̀yẹn.
For me, Mohbad ever sọ fún mi pé ọmọ yìí kò ń ṣe ọmọ òun àbí kankan. Ọmọ kò ever sọ bẹ́ẹ̀ fún mi. Èmi náà, èmi gan jẹ́ mọ̀ pé ọmọ ilé ọmọ Mohbad ni 100%. So mo wá mọ̀ mo pé mo máa sọ pé mo máa ń sọ̀rọ̀ fún mi. Èmi máa sọ pé
Sorry, distraction.
Oh,
Gbogbo o tí pọ̀ sígbà tí mo sọ pé distraction ti pé àṣẹ pọ̀ tàn jẹ́. Are you ready?
So I'm to come back again very near
Sure. Continue. No. You just continue. It's just a pause and play.
from here again.
So Mohbad ò ever sọ fún ẹ rí?
Pé kò ń ṣe ọmọ òun àbí kankan. Èmi náà jẹ́ mọ̀ pé eléyìí ọmọ Mohbad ni, pé kò ever sọ anything fún mi. So mo lè sọ the last time pé ọmọ náà kò ní tí Mohbad máa sọ fún mi tí kò ní sọ fún daddy, àbí tí wọ́n sọ fún daddy tí kò ní sọ fún mi.
O ò ní mọ̀.
So but tí daddy bá insist pé ká ṣe DNA, it's not a bad thing, a lè ṣe náà. But èmi mọ̀ pé ọmọ ilé ọmọ Mohbad ni 100%.
And ọjọ́ yẹn náà wọ́n ní ẹ̀ ń dáná lọ́wọ́ gan fún 5 months ọmọ ẹ̀.
Yeah, 5 months, five months, yeah.
So ó túmọ̀ sí pé exactly 5 months of Liam ni Mohbad nǹkan yẹn ṣẹlẹ̀ sí Mohbad.
Yes.
Exactly 5 months. So Liam was only 5 months old.
5 months.
Exactly is 5 months.
Yeah, 5 months.
And truly no, if anyway, mi fẹ́ dá sí àárín family nìyẹn.
Yeah.
So ìgbà tí ìwọ máa kúrò nínú ilé lọ wá mọ́tò.
Jagun Olú, ṣó lè sáré pọ̀?
No.
Ṣó lè sáré pọ̀?
Yeah.
Mo fẹ́ sọ̀rọ̀ kan sórí gbogbo family Mohbad. Criminal ní gbogbo wọn. Tó bá wo date, stamp date tí wọ́n ń lò, Prime Boy fẹ́ ṣe birthday, àbúrò ẹ̀ fẹ́ ṣe birthday, kọ́ lọ verify. Mo ṣe rí reason tó ṣe sọ pé ọmọ yẹn wọn ò bí sí hospital ni, wọ́n bọ́ ọmọ yẹn sí hospital. Gbàgbé gbogbo nǹkan tó ń sọ. 5 months yẹn ló fẹ́ fi kíní yẹn cover allegedly jẹ́ ń lò bẹ́ẹ̀.
Kò yé mi.
Because ní sùúrù, òun ó mọ pé last interview tí Wùnmí ṣe tó ń gbọ́, ó sọ pé òun lọ sí antenatal.
Kò yé mi.
Mi. So ìgbà tó bímọ yẹn, date tó bímọ, now you know story wọn has to do with wọ́n ṣe birthday, wọ́n ṣe gbogbo ẹ̀ nínú script, initial script sọ́kọ. Mohbad ò like hospital, ayé ẹja ń pé kọ́mọ má kọ́ má attack, kọ́ má pa ọmọ òun àbí kìíní ni kò ṣe lọ bímọ sí hospital, bó ó lè lọ sí antenatal.
Me, I'm still lost, sha, but explain properly.
Question tèmi tẹ̀ fẹ́ béèrè ni pé ìjọ́ wo ni birthday Liam yẹn bọ́ sí? Is it Tuesday or Monday?
But see, so you dey get wetin I dey talk that oh, kí ló ti ń pè oh,
Pra, pra, pra.
Adìyẹ adìyẹ làágùn.
kí ló ń pè yeah, because now mo ṣe rí reason tí wọ́n ṣe fẹ́ sọ pé wọ́n bí ọmọ yẹn sí hospital ni, because tó bá lọ, tó bá jẹ́ hospital officially, ó
Date yẹn gangan mọ̀.
Yeah, ó ti yé mi sìn.
máa ní ó máa ní birth certificate.
Yes, the date. Ọmọ ní date hospital.
Ẹ a máa
Yeah.
So gbogbo story yẹn wọ́n kàn ń gé
mọ date.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
tó bá máa àbúrò Prime Boy náà kọ́ lọ wo date of birth ẹ̀, àwọn tó súnmọ́ ṣèbí ìyẹn wọ́n máa mọ̀, kọ́ lọ wo
Yeah.
Date yẹn ọ̀gọ́ la mọ̀.
date of birth ẹ̀. So this story na mi ò buy story from day one, you get it?
Ó ti yé mi. Ó ti yé ó ti yé mi.
Gbogbo wọn gbogbo wọn irọ́ lọ́kàn fàbúlọ́kàn fún wa.
But nínú nǹkan tí àdúrà sọ sí, àdúrà jẹ́ kó yá pé àbúrò hold on, wait, hold on.
Bóyá rí WhatsApp group, èmi ò believe nínú pé WhatsApp group kìíní kan ó lè wà jẹ́ pé orí WhatsApp
Nínú nǹkan tí àdúrà sọ fún wọn sí, ó ní àbúrò Prime Boy náà tẹ̀lé Prime Boy wá sílé wọn.
Ìpéjọ yẹn gangan ló ṣe birthday.
Wait, he said àbúrò Prime Boy, no, even before that day now, ó ní ọjọ́ Saturday àbúrò Prime Boy tẹ̀lé Prime Boy wá sílé wọn.
Ìpéjọ yẹn ló ṣe birthday. Ẹ ó wá celebrate birthday sẹ́ ìjọ yẹn ló ṣe birthday inú ilé wọn.
On Saturday, exactly on Saturday, right?
Ìpéjọ kejì ní show.
Exactly.
Yeah.
Now, how come that part has been missing?
So all of them.
Hold on, no, hold on. Why ti Prime Boy ever sọ
And again, mo
No, Prime Boy sọ, Prime Boy sọ.
No, nǹkan tí Prime Boy sọ kọ́ nìyẹn.
No, ìjọ́ kejì ni Prime Boy sọ wípé wọ́n máa celebrate àbúrò.
Oh no, ma celebrate àbúrò lọ́jọ́ kejì, lọ́jọ́ kejì.
Secondly,
He never said he went there with him nílé Mohbad lọ́jọ́ yẹn, that he was there that Saturday kó tó lọ sí show on Sunday.
Wo case
Ẹ jẹ́ ká sáré drag Prime Boy náà gbà yẹn. Àbí láti wá fẹ́ ṣe báyìí àní sẹ́ nǹkan tẹ́mi ṣàwà ní pé everybody tẹ bá dé ní loophole ẹ máa fire everybody.
wo story.
Ẹ má máa ro èmi.
No, but wait, are you understanding what I'm saying? Prime Boy said to people in the comment section, Prime Boy said the next day was his brother's birthday, that Mohbad was going to celebrate his brother the next day.
No, Prime Boy said exactly that. Yeah, that was what he said.
But he never said, yeah, he never said his brother followed him to Mohbad's house that Saturday.
That was what he said. That is very, very. Come on. I want to say this case say so this case yìí, once you start to interpret the yeah,
So their story is not clear. What is the police do? Oh, that ó mọ nǹkan tí mo ṣe ń fẹ́ sọ̀rọ̀ lórí VDM. Kí ni police ń ṣe? Àwọn tó ní constitution tó wà tó ní constitution power láti oh,
ọmọ you know
Tó yẹ pé àwọn ti constituted authority.
authority ẹ̀yìn authority power náà ni now.
Pra, you know say I dey always talk this thing say I be like say police don oh yeah, play and play and finish, play and finish.
Ṣé ká máa play ẹ̀ lọ kẹ́ tó bẹ̀rẹ̀? Mo play and dey go, mo continue. I need like 15 minutes.
Yeah, now
Ah, ó sọ̀rọ̀ gan-an. Ah, ẹ fún, in fact, 20 minutes, 20 minutes, 20 minutes, 20 minutes.
2 minutes kẹ. Oh yeah, gbé wa débẹ̀, gbé wa débẹ̀.
Hello.
Pé o fẹ́ lọ wá mọ́tò fún wọ́n fẹ́ gbé lọ sí hospital. Àwọn mélòó ni ìwọ fílẹ̀ tí Mohbad tán wà nílé pẹ̀lú ẹ̀?
Yeah. Ìdílé bó ṣe pè mí láti sàlẹ̀ pé mo sàn, mo ń dáná nísàlẹ̀.
Ò ń dáná. Wọ́n ló ń dáná fún birthday.
Èmi àti ìyàwó ẹ̀ la jọ ń dáná. But ìgbà tí nọ́ọ̀sì ti dé yẹn, ó ti fi mí lẹ̀ sí kitchen, òun ti lọ wà lókè. So ariwo yẹn mo kàn gbọ́ ni. Ariwo yẹn ló kí mi sáré lọ sí.
As of that time tó gbáriwo yẹn, nurse Wùnmí,
Nọ́ọ̀sì Mohbad fúnra ẹ̀ àti DJ ni mo bá lókè. Ni mo bá lókè.
Àwọn mẹ́rin.
Mẹ́rin yẹn ni mo bá lókè. So èmi gan ìdúró ni mo sáré débẹ̀.
Sniper, ẹ̀gbọ́n mi Sniper, ẹ dákun, ẹ pause, ẹ dákun, ẹ pause.
Kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó mo.
Ṣé mo wí pé àlàyé yìí orí ẹ̀ ò pé kankan? I was expecting him to ask a follow-up question. Ariwo kí ló gbọ́?
I swear down. But raise weight.
You Pra, wait, Sniper, wait. I always say this. Don't be blaming Adura for not saying the truth or for not saying something that you want. These interviewers are very, very worse. They don't even know about the case. Even VDM, all of them, when they interview these people, they don't ask the question that people on TikTok are been able to hear or they know about. This guy would ask one question báyìí, ó dẹ̀ máa lajú ẹ lẹ̀ báyìí, ó dẹ̀ máa derail kúrò ní orí question yẹn. And I'm like, when you ask a question, why not follow it up to just get a conclusion? Him is just asking question tó bá kàn wá sí mind ẹ̀ kò kọ́ nǹkan kan.
Don't forget that.
Yeah?
Do not forget he's not a professional.
That's why sometimes
Kò ń ṣe line iṣẹ́ nìyẹn. So you don't expect him to. Àwọn tí ẹ kí wọ́n kọ̀ jáde kí wọ́n wò.
this is not even about this is not even about no engineer.
No, for me, I would disagree with both of you. Wait.
This is not even wait, Sniper, wait, Sniper, wait.
No, you don't expect him to know
This is
Oh yeah,
everything about
not about
sorry.
journalism.
professional. This is not about professionalism here. This is about you pinpointing one question. One question kò ní ìdí kó o jẹ́ expert mi ní kó béèrè 200 question. Ask one question and finalize that.
What about if he doesn't have the capacity láti mọ̀ pé
To finalize one question, question kan péré kó má lè finalize ẹyọ kan. You had a noise.
bàbá ó lè máa wà jumpy now ìgbà tí kò ṣe
Noise of what? From who?
Okay, wait, Dabs, Dabs, make I ask you one question.
iṣẹ́.
Make I ask you this question now. You are not a journalist. You're not even trained journalist, right? This guy, this is his job, right? You know you're meant to ask a follow-up question. This guy chose not to ask that follow-up question. Do you think he does not know what he's doing or he purposely derailed from me?
Because he doesn't know about the case. He does see.
No. This you don't have to know about it. When you say èèyàn gbọ́ ariwo, the next question should be ariwo kí ló gbọ́.
This is see
It's just not. He did it on purpose. What I see, he did it on purpose.
which purpose of what? Sniper, wait.
Now, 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 now. Let me tell you something.
Purpose of what?
Now, let's start from.
Trying to no.
Hold on. Let's start from.
Yeah.
This guy is saying, "Oh, bump into Adura," which I don't believe. They probably link them up. All of these things, tí mò ń wò yìí, I think there is a motive behind all of these things. Questions to ask and questions not to ask. I'm gonna be honest.
See, when somebody say their truth, right? You can't say they are lying.
And I haven't said Adura is lying.
Oh,
I haven't said Adura is lying.
yeah. When they said he bumped into somebody, unless you have your own evidence, that is his own truth.
Now let's go to that you're bumping now. Adura is somebody that a lot of people want to talk to.
Yeah.
So you're telling me you saw Adura in a shopping mall and said, "Ah, Jack Ashanti interview yìí, Adura Degba, Adura tó múra wá yìí, Tó ṣe tó, come on, bro.
When you watch that video, you will, I say watch that video first. You will, I know you will get the conclusion part from what you said.
Okay, let's continue now. Let's continue.
But wait, wait, but you were the one that paused. But I'm saying if this in the interviewer, if they are fully aware about this case, if somebody from TikTok who has been able to learn from this case, go on the mic to interview this guy, their idea will be very, very different. Why I said that is, let's conclude in our mind. Wait, oh,
Go on, go on.
Let's conclude in our mind that, okay, Adura wants to hide a particular statement. Adura doesn't want to spill out this thing. It's not different. It's very, very different from you as an interviewer not asking that question. This is two different things. Let's make up the mind that, okay, it even makes sense for him to ask that question. Then Adura is not even answering. This is like him not even knowing how to go point to point, point to point, point to point. He all can jump, all can jump, on jump, on jump. Come on, continue your this thing. Like, it just a jump, it is skip question. For me, I just feel like he doesn't know about this case and he doesn't have anything to hide. Why would we have to think everybody's paid in every situation? Not everybody can be bought or everybody can be paid now. He doesn't know about it, and that's it. I cut him a slack for that. That's all. Pra. O lè gbẹnu sí Mike, ọ̀nà bóyá sniper and sọ̀rọ̀ lórí phone.
I don't come back.
Ah, okay. Oh, yeah, continue your.
See, we go analyze them fully, but make people.
Yeah, but I did today, say I did with you today.
I don't want
I did with you today. I did with you.
Sílẹ̀ lẹ̀, kò lè dìde fúnra ẹ̀, ó kàn náwó sí sí, ó náwó sómi, mo ṣáà kó mo kọ́kọ́ fomi bọ́.
I did with
Wọn ò jà ń jọ yẹn.
Mi ò rí ẹni ìjà.
Àwọn mélòó ló fi sílẹ̀ nílé nígbà tí wọ́n lọ wá mọ́tò? So àwọn mẹ́ta yẹn ló fi sílẹ̀ sínú ilé.
Àwọn táwa ń lé, a máa ṣètò bí i 5 to 6, but mo fa àwọn bí mẹ́ta sókè, mo fi nọ́ọ̀sì sókè, mo fi bámi sókè, mo fi DJ, yeah, mo fi òun sókè, mo fi Mohbad náà, àwọn mẹ́rin yẹn ló wà lókè.
Bami is the DJ. Okay. Wunmi. Àwọn mẹ́rin yẹn ló wà lókè tí wọ́n fi lọ wá mọ́tò.
So àwọn méjì wà nísàlẹ̀ tájọ wà, but inú kitchen lèmi wà, àwọn wà pálọ̀.
Bọ̀ ìgbà tí wọ́n máa gbé mọ́tò, tí wọ́n máa padà dé pé ó lọ wá káà tó rí pọ́n tí ń gbé bọ́ ń ta, àwọn mélòó ló ń gbé bọ́ ń ta?
Lọ sí gbogbo gbogbo.
Oh, to shoot her again. Now, previously, don't forget, it was Nurse and Bami that went out first to go and get, should I say, medication after Mohbad reacted to something, something, right? Adura, yes, Adura was upstairs with Wunmi.
antidote.
Now, Adura is saying otherwise that ìgbà tóun máa lọ síta lọ wá mọ́tò, òun fi nọ́ọ̀sì DJ Bami àti Wunmi lẹ̀ sókè. Two contradicting statements. You see?
Normal. Ẹ ṣáà máa analyze nǹkan tó mi wà fún gangan nìyẹn. Analysis yẹn ni kẹ́ ṣáà máa dì mú.
No, but wait, but if hold on now, if some of us are saying that we can, some people might say he's telling is true, but if we can say that what he said before is different from what he's saying now, are we wrong to say that?
When I just did. You're not. You're not. I never said people.
No, not you. Now, I'm just saying that not you, not you, Pasi, not you.
Okay. No. Yeah. See, contradicting statements doesn't mean you're trying to conceal the facts. Let's be factual about that. You can give a contradictive opinion, or your statement might be contradicting.
So what you see, let me tell you something about contradicting statement.
That is normal. No, wait, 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 wait. No, is it see?
It fits into your mind as a guilty person. When you are guilty as fuck, nah,
No. No. You can't say anyone is guilty. If somebody says something like this happened, and they are mixing it up, you cannot conclude that, okay, you are guilty. No, that is why you have to analyze, investigate. It's oh, holiday court wọ́n á sọ pé torí pé o sọ pé you left you and nurse ọ̀rọ̀ yín ò papọ̀, o máa wá jail èèyàn kan. No,
But it's not about you and us now. It's about Adura himself now. Now, let me why don't sọ̀rọ̀?
that is why I said investigate.
Let me go to Adura's page. Why don't sọ̀rọ̀?
Okay, yeah, go.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Let me go to Adura's
No, okay,
Daps,
CTC.
I thought, yeah.
Daps. There is something about contradicting statement, and the police are there. You see, when you are going,
Good morning.
God bless you. What I just go now.
one minute, please hold on.
You're getting it.
Morning, morning.
Good morning, morning. Now, you see, when you are going through an interrogation with the police, they ask you questions. Just one question. Let me give you an example. Were you there when this situation happened? No, I wasn't there. They will now ask a follow-up question. Where were you? Oh, I was at the backyard. And did you say you were at the backyard? The same question. No. They just want you to contradict yourself so that they will hold your contradicting statement and say, but you said you were at the back of the house and you said you are not at home.
Is the back of the house not in the same house? They will open your mind to what you said. And then you say, oh, I was just trying to say I wasn't inside the house. The person interrogating, interviewing this guy is a stupid idiot.
Bruh, no, MLH, wait, we were engaging.
Sorry, just like you rightly said, yeah, I also disagree with this person that says contradictory statements doesn't mean you're trying to conceal the truth or anything like that. Yes, you are, because your truth will always be your truth. Even when you're giving your narration like 100 times, you'll be repeating the same thing if that is the truth that you're telling. But saying, giving different statements at like at different times, that means you're trying to conceal something. You're not consistent. When you're being interrogated and you're not consistent, it means you're lying. Period. Period.
Dabs, I want to be on the same page with you. Good morning, everyone. There's something you said.
Wait, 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 wait.
No, no, just hold on 1 minute. I'm dropping.
No, I'll forget what I want to say.
I'm dropping.
Three people have actually spoken. See, when somebody is contradicting themselves, right? It could be for one thing, how the question is being asked. That's the fact. That's the number one point from my own opinion. I'm not trying here to. I like as you guys want to, you know, analyze Adura's statement. I like it when everybody's statement is being analyzed. I support that. But I'm saying when somebody contradict their own statement, right? The people in charge, who are the people in charge? The person interviewing or the person interrogating or the person investigating this particular cause can now dig further. Contradicting yourself doesn't mean you're guilty of what you said or doesn't make you the person who did the thing. You can contradict yourself because you were not paying attention to the time or you're not paying attention to what you're saying. And you have to do a recap. Wait, Pra, that is why you have to do a recap. When somebody asks you, did you say you were not there? When you said, oh, you left the nurse behind. So are you saying the nurse was with Mohbad when you left? That is the recap. You have to recap what the person has said. And the person can now come back to say, ah, oh no, I meant this. So contradicting doesn't mean, oh, this is why you have to dig further. Recap for them, establish that fact, not just say, oh, because somebody said it. Sometimes people say something here, they don't even know they've said something until when they recap it for them. So don't make it look like anything is bad in being yeah.
So do you agree with me that okay,
Prime, sorry, very quick one. Dabs, I there's something you said I want to align with is that some of the interviewers they don't know much about the case, like we do on TikTok, and I agree with you on this 100%. Okay, but some also they deliberately not going that route because they knew much about the case. What they came to do is a different thing entirely. The narrative they want to sell to the public is different from what the public want to hear. Like you rightly said, you see, sometimes I believe Segun came to do a dirty job. Just the fact that everybody was being interviewed by VDM, they just feel like Adura also must be interviewed so that VDM will not come after this guy. See, brother, the truth is, Adura said something, I don't know if you remember, about handing Mohbad's phone to somebody, either Wunmi or Mohbad. And this is a statement that is still not clear. Mobile phone were with Adura. They asked him, who did he give it to? He said he did not know. There is no way, bro. Adura, Wunmi will stretch out and Mohbad will stretch out and from his room. And Adura will hand over those phones to one hand. I don't know the difference of Wumi's hand and Mohbad's hand. I'm still confused. If the interviewer know more about the case, why are you interviewing Adura? He's telling you he left this nurse. I went to go and look for cab. The same nurse who we have heard that he never saw Adura, so he treated Mohbad. I don't understand. These are where you need to bring to the table. Come, did not say this see you. Where were you? Wumi said he left you.
Let me read, Rotimi, let me read the Adura's part for you now.
Go ahead. Shagun.
So Dabs to know that this is not contradictory.
Sorry, everyone. Good morning. I'm at work. I'm sorry.
Okay, ma.
Just one minute.
Okay.
Is it Bass? Whatever he's saying, do you know the meaning of contradiction? Contradiction is inconsistencies of what you're saying.
So don't come here and bulldoze us. We need to understand what we are saying. Contradiction is when you are not inconsistent of what you're saying. Today you say yellow, tomorrow you say black, the other day you say white. You're already contradicting yourself because truth doesn't lie. Please, that is all I came up to say. Thank you.
Thank you, Mama. He knows, he knows, he knows, he knows, he knows.
Thank you very much. Thank you very much. No,
Dabs, let me read. Dabs, let me read this part to you.
Because it's like they're
okay.
Dabs, wait.
asking you a question.
After reading, after
Were you there?
Let me read it.
reading it,
You said yes.
Hold on.
the inconsistent I'm referring to, my inconsistency is saying, I'm saying,
The next time they ask you the same question, you're saying you weren't there. Which one should we now take?
Wait, wait, Dabs, hold on. Listen to this.
wait, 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 wait.
Dabs, just calm down. Listen, listen.
The person just referred to me now.
Relax, Dabs.
Make I answer the person will refer me now.
I'm only just buttressing what the lady said.
No, the person I dropped. No, no, no. I wanted to answer. I said inconsistent or contradicting.
She didn't ask you a question anyway.
She made it. Yeah, but calm down. I'm not fighting you. I'm saying contradictory statement or inconsistent doesn't mean you are guilty of a crime. That's what I'm trying to let you guys know. This is the duty of the people investigating to get the facts. So me, I can decide to.
There could be it could be a base of suspicion.
That's the point. So let them investigate it. That's it. I'm saying so.
So basically, when you're inconsistent, okay, it opens more interrogation. Okay, it subjects you to more interrogation because you would be suspected.
That is what I just said just now.
Obviously, you would then be seen as inconsistent.
So,
Inconsistent just means you're lying because somebody cannot ask you that were you at the scene of the event this minute, you were like, yes, I was there, I saw everything that happened, you gave your narration, and then the next minute you were asked the same question and you said no. So which one should we now believe? Then they'll just pull you aside that okay, this one I think we need to dig further. Okay, so inconsistent is not normal. It's not normal. If you had said you witnessed something, you witnessed it. You just have to say you need to keep repeating what you said. Okay, so don't even sell that narrative. It's not gonna fly, honestly.
What narrative? You don't understand what I just said.
Dabs, let me read. Let me read quickly, Dabs, so that we can continue our video.
No. After you read that in, I will recap on what I said.
Just hold on. No, just hold on. Let me just start from this part here.
Yeah.
Between the day you got home on that Monday till when this unfortunate incident happened, was there any form of therapy, first aid, or medical attention given to that injury? Answer: We did not do anything. We just used wipes to clean the blood stain. Question: When you got home and up to date, wait, when you got home and up to date, this unfortunate incident happened, how was your brother? I can't say how he was feeling, but he said he needed a nurse. You were with him on stage when he performed, nods head up and down. You have said he did not say he was weak or tired now. Between when he got home and up to the day he said he needed a nurse, was he getting weak? Was he complaining of body weakness, headache, body pain? Was there a deterioration of his health? No. So he was still firm, he was strong and good to go. Yes. So why was he asking for the nurse? Because of his injury, so they can treat it. Ajisebiri informed this sitting that is your friend Bami. When the nurse came, there were some reactions. He left the house with the nurse to get some medication. Is that what really happened? Yes. So when they left, where were you? I quickly went to get cab. No. Did you leave the house when they left or you were still in the house? I was still in the house for about 5 minutes. Where's that is here? When the nurse came in, who was the one that attended to her from the door before bringing her to Mohbad? Ajisebiri. What was your first contact with the nurse, or you have never had any contact? I have seen the nurse. Was it at the point of administering or the point of getting set to administer? When was the first time you saw the nurse? It was when she came in that I saw her. Where were you when you saw her? I was in the kitchen. Did she come to the kitchen? She sat in the parlor. So you left the kitchen and you saw her? Yes. What was the next time? What was the next thing that happened? I believe Bami took her upstairs to the room to treat him. When the nurse was treating your brother, where were you? No, were you there? Sorry. He said no. So whatever happened between your brother and the nurse was not to your knowledge. Shakes head side to side. So when your brother was reacting to the medication given by the nurse, where were you? See why I called Bami and I that we should come upstairs, that she doesn't know what is happening, and that he just lay on the floor. And I ran upstairs and we got there, we poured water on him so he can be calm, and he was behaving somehow. He was behaving somehow on the floor. And it was from there that the nurse and Bami went to get something, I think drip. Ajisebiri and the nurse left. What was happening to your brother? Describe. There was no medication. There was no medical person to attend to him. The nurse had left. What was going on? We carried him from the room He was given, which now contradicts what he's saying here in this interview.
He left them in the room
What he said in the interview, now, he said he went out, he left the nurse.
to look for a cab.
Yeah, he went to look for cab. Now he said he carried, he was part of those that carried. And when you analyze, they will say they are bullying Adura. You see, Dabs, what do you have to say now?
Oh, I always say analyze what everybody is saying. The bro, don't make it. I'm of the opinion that when people say no, it's me.
No, the comment section, there is some person there is campaign.
Anyone can cap in the comment section. That me and you they talk. Anybody that is giving their statement, I say analyze them. If they are contradicting themselves, compare and construct. The nurse is saying she didn't saw Adura, or she never saw Adura, or she never met Adura. Adura is insisting on two occasions that he saw the nurse. These are the things that we're saying. If you're able to analyze these points, investigate further. That's my opinion. I keep saying contradicting doesn't mean and you are guilty. It only opens room for you to be investigated more. That was what I was emphasizing on from the beginning.
But if you're but Dabs, if you're giving contradicting statement here to an eye account, something you witnessed, and you're giving contra, can I say you're lying based on the fact that what you witnessed?
Of course, of course, of course, of course.
So if I say so now, if I say Adura is lying, am I wrong?
You're not wrong. The fact is there now.
But it's by all right.
Hey, I never sure you know the every time they talk.
Okay, all right.
I say anybody where they contradict himself, may they analyze them, may they investigate them further. Finish. Why are you not trying to?
Yeah, more continue to the listen.
But see, oh yeah, wait.
Yeah, èmi àti ẹ ti agree lórí eléyìí, jẹ́ ká continue.
Okay, oh yeah now. They got my video wala.
Gbogbo àwọn tó wà nínú ilé ló gbé wá síta.
Hmm.
Wọ́n ti ń wọ bí àwọn méjì wà nísàlẹ̀, àwọn mẹ́rin wà, wọ́n ti ń wọ bí five bẹ́ẹ̀. Tí mo ní pé inú street náà ni street wa tí mo fi wá mọ́tò, mi ò lò ju 2 minutes nǹkan sáré wo bí àwọn lè rí cab.
Hmm.
Because àwọn cab máa ń pọ̀, mo kàn sáré wo bí àwọn ti lè rí cab kan tí mo lè sáré pé kó wá gbé wá. By the time tí màá fi dé, tí màá fi sáré padà, mo kàn rí pé wọ́n gbé bọ̀ ní ìsàlẹ̀. Kò sì ní gbé lọ sínú AC, AC tó náwó sí last pé ká gbóhùn lọ sí AC. Kò sọ ọ́, but ó náwó sí báyìí pé AC ní ibẹ̀ ni mo sáré gbé lọ pé olórí a gbọ́dọ̀ wá ibẹ̀ ni mo ti sáré pé ká sáré gbé wá mọ́tò ká máa fi pé cause mọ́tò tí ó wà available ní time yẹn.
Hmm. Hmm. Mechanic ń ṣe.
So ìgbà tá a máa sáré gbé wọnú, ìgbà tó máa gbé jáde ní mọ́tò tó padà gbé wọ, gbogbo wa náà la jọ wà ń bẹ̀. Àwa bóyá bí àtijọ́ gbé débẹ̀, transfer sórí bike.
Hmm. Tẹ́ fi jọ lọ sí kẹ́ tó wá transfer ẹ̀ sórí bike. Still on Wunmi and Mohbad
Pause, pause. Ṣé o pé abá wèrè gan ni Mr. Ṣẹ́gun yìí? Pause, pause. Wèrè gan ni Ṣẹ́gun. Èmi sọ fún yín pé torí ìtí Ṣẹ́gun mọ̀ ń bẹ̀, ó máa ń fàjà sàsì. The one wey you no know, you go dey be like mumu. How you take hear say they put am for bike? Shey na him suppose help am?
You don talk am before now. You don talk am before. Adura don talk am before na the first interview.
Eh, okay, I for fear.
Yeah, Adura said it in the first. He said it in the first interview.
Okay. Eh.
He said it in the first. But here, but here, but here, he's supposed to then ask that.
Because how can you be in the water interview, right?
Ẹ̀yin wo àwọn wo, like he was asking pé àwọn wo ni ó wà lókè. He didn't let him mention the names. The boy wanted to mention names. Ó tún fi question cover.
He was
You
doing the same thing at the top.
Sniper, Sniper, is this different from the interview he had before?
Yeah, yeah. This is number three. This is the third one.
Oh, is it?
Part three, yeah.
But how come it's like different series? Like it's not a continuation. It's the same thing that is talked about before. Why not a different part of what happened in the house?
So basically, from this one now, he spoke about Naira Marley. This third part, I think he's going to talk about 3 seconds video as well. Do you understand? Can you hear me? Ah, she's gone.
I can hear you.
Yeah, this yeah, this third part is combination of everything.
It's my AirPods. I can hear you.
Like he went back to the Naira Marley spa, he went back to Naira Marley, to Sam Larry, to what happened in the house, and
Even your me, even your miss, even your
You know, I actually
Yomi
story
believe that when this whole thing finish, there are so many people that would lose their credibility.
part as well.
How can this one call himself a journalist that cannot even give people?
that will run away. That will run away.
You're already online. You know what people are asking, and you cannot even prone for that. Definitely, Ṣẹ́gun yìí, ẹ máa lose credibility o.
It should even come with a book. It should even
Ẹ dẹ̀ mọ̀.
And you fi question bo question.
come with a book.
The boy wanted to mention names, and he's then using question.
It should even come with a book. At least print
Let us.
two pages of question and come.
What's your name?
Don't come and be coming with your head.
Justin, you need to work on your spelling. You have a good point, but
Hey, mute MLH, MLH.
I have muted her.
I'm sniper. I mean, I'm saying Bobo Segun Ise, ó yẹ kóun náà jẹ́ 40 reset.
When you are coming to places like this, don't come like the big boss.
Ọ̀gbẹ́ni kò lè jẹ́ 40 research kọ̀ọ̀kan because they actually told him to. This is all planned. Sorry, if you don't see it that way, I'm sorry. If you don't see it that way, if you someone like you, Dabs, that you're genuine, you can see that this guy is evading some questions. That is how I see it. So sorry, you his purpose is doing it on purpose. He's doing it on purpose. This is somebody that you've been looking to speak to. Why you bump
Sniper, you know what I think about this Segun?
No, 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 no. You cannot say you cannot be
Sniper, do you know what I think
That's my opinion.
factual to say it's purpose.
about this Segun?
Sorry.
They brought in Segun to replace Very Very Dark Man so that
Yeah.
Thank you. To counter Very Dark Man.
everybody will say Very Dark Man, Very Dark Man. All the questions you need to ask Adura, Segun has already asked. These people, orí yóò pé kankan.
Tí wọ́n rò pé gbogbo àgọ̀ ni, wọ́n rò pé gbogbo àgọ̀ ni.
You and
Wọ́n team Adura ló nìyẹn. Ẹ ṣáà máa ẹ máa ẹ máa fún wọn dragging.
Ọlọ́run gbogbo kìíní tán kàn máa ti ń rò pé àwọn tán máa bá ti ní followers nǹkan kan online, àwọn ti gbọ́n ju ara wọn lọ.
You know say we get team Adura self like this. More na dey drag.
Mo continue, mo continue.
Yeah.
We don't we dey here dey tí bá gbẹ́ ké ẹ̀yin kan ń bínú sí until tí Very Dark Man bá gbé wa tán tó náà ò lè ṣe mọ́ ẹ̀hẹ́n, but until now we will enjoy whatever he's bringing out.
I
Don't worry.
Fídíò kan wà tí Yomi Fabiyi tó sọ pé ó send sí òun. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn àti pé ọjọ́ wo ni?
Ẹ̀wọ̀n tí mo fẹ́ ṣe ń ṣe.
Fídíò yẹn ó ti firstly fóònù mo ní fóònù kan tó ń lọ gbà yẹn, 13 Pro Max, fóònù yẹn ló fẹ́ mi. So fídíò yẹn ó ti wà ní orí fóònù yẹn Fóònù yẹn ìgbà yẹn ṣe wà ní Ọ̀sàpá ká tó lọ sí Orchid.
tẹ́lẹ̀.
Gbogbo issue tí mo sọ yìí, Orchid ni gbogbo eléyìí ti ṣẹlẹ̀, but Ọ̀sàpá là ń kọ́kọ́ ń gbé tẹ́lẹ̀ ká tó lọ Orchid. So gbogbo issue pé wọ́n já yẹn, èmi ò sí nínú scene yẹn, but fídíò tí ó ṣẹlẹ̀ yẹn ó wà lórí fóònù yẹn.
Ó wà lórí fóònù Yẹn. Ìwọ ti rí rí tẹ́lẹ̀?
Mo ti rí fídíò yẹn.
How many seconds gangan ni fídíò yẹn?
Ìyẹn ìkan wà bí 7 seconds, fídíò kan ṣáà kélekèle ní fídíò yẹn, bí méjì sí mẹ́ta, so kò sí pé.
iCloud Mohbad náà ló dẹ̀ ṣì wà ń bẹ̀.
Mohbad ló wà ló wà lórí fídíò yẹn.
Ló dẹ̀ ń lò. So ó mì pé ó mọ password iCloud Mohbad nìyẹn.
No, wọ́n ti yọ iCloud, wọ́n ti yọ iCloud. Àwọn ọmọ pé iCloud ó oríṣiríṣi, ó lè yọ, ó lè sign out iCloud, kò sì ní àwọn àwọn kankan míì ní
Àwọn ok, àwọn files yẹn ṣì máa wà lórí fóònù.
Ó depend bó bá ṣe save ẹ̀.
Bóyá
So yeah, so àwọn iCloud, àwọn nǹkan tèmi ṣáà bá lórí fóònù yẹn. So bí fídíò yẹn ó ti wà lórí fóònù yẹn already, so èmi náà ti rí fídíò yẹn already. Mo ti rí pé kí ni ó pẹ̀lú nǹkan tí mi ò fi delete ẹ̀ gan kúrò lórí fóònù yẹn, ó filẹ̀ pọ̀ sí òun fúnra ló fún fóònù yẹn pé kí n máa lò. So fóònù yẹn náà ni mo jẹ́ ń lò. Mo sign in iCloud mi sórí ẹ̀, the video still dey for there. So fídíò yẹn ṣì wà lórí fóònù yẹn, mo jẹ́ ń lò lọ bẹ́ẹ̀. So ó wá ní time kan tó yẹ pé ó ní ọ̀rẹ́ Mohbad kan tó ń pè ní Damola, ó dàbí pa náà gbá yẹn náà ni. So wọ́n wà close bẹ́ẹ̀, ọmọ Ìbàdàn ni. So ọjọ́ máa wà, ọjọ́ máa ṣe bí ọjọ́ máa wá, ọjọ́ máa gbé náà ni.
Òun ò bọ̀, òun ò sí ní gbogbo àwọn scene tá a ti narrate látẹ̀kọ́ yẹn.
Ẹ̀wọ̀n síbẹ̀, òun máa ń lọ, ó máa ń wá ni, ó máa ń lọ school, ó máa ń wá, ó máa ń lọ. So ìgbà tí gbogbo issue yìí ṣẹlẹ̀, èmi ṣáà try láti because gbogbo kíní yìí ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ bad thing kan fún mi tó bá inú mi jẹ́, tó yẹ pé mi ò lè wà pẹ̀lú èèyàn gan, mo kàn ṣáà fẹ́ dá wà ni.
Fídíò tí Yomi Fabiyi sọ yìí, ó dà pé 3 seconds ní orí.
Yeah, mo ṣe ń bọ̀ lórí fídíò yẹn.
But how many seconds gangan ni lọ́dọ̀ nínú fóònù yẹn?
Fídíò yẹn bí mo ṣe máa èmi wà bí 7 seconds, èmi wà bí 30.
Kò ń ṣe ẹyọ kan gan sef.
Ó ṣe ẹyọ kan.
Ó pọ̀.
Méjì sí mẹ́ta, ní àpò méjì àbí mẹ́ta ni. Ìkan wà 7 seconds, ìkan wà bí
Kí ló ṣẹlẹ̀ náà àwọn fídíò yẹn?
Méjì yẹn, Mohbad àti Wunmi ọjọ́ ní mi ò mọ̀ nǹkan tọ́jọ́ ń bá àwọn fà, but Mohbad ṣáà, Mohbad Wunmi para fún òun, òun náà para fún òun. Wá fídíò ẹ̀ pé kóun ṣàfihàn pé nǹkan tó ṣe leléyìí o, òun fídíò ẹ̀. So fóònù yẹn ló fi fídíò gbogbo scene yẹn, òun fídíò ẹ̀. So Wunmi ṣàfẹ́, ó bínú, ó fẹ́ ó kó gbogbo ẹrù ẹ̀, ó fẹ́ máa lọ ní ọjọ́ yẹn. Wọ́n á ní bọ̀bọ́ kan tó ń pè ní Zomo, ìyẹn dàbí ìyẹn sójà ni bọ̀bọ́ yẹn, ó jẹ́ nǹkan tó yẹ kó máa sì kí ọmọ náà. So èmi ò sínú scene yẹn, gbogbo fídíò tèmi rí yẹn ni mo fi mọ̀ pé nǹkan tó ṣe. So bọ̀bọ́ yẹn wá ń try láti wò pé ah, wọ́n tó fi máa sọ̀rọ̀ sí mú bẹ́ẹ̀. Èmi náà sọ ó wá ń bá yẹn náà bàjá pé ó ṣì kúrò kíní kan kíní kan, òun fẹ́ máa lọ, pé ó kẹ́rù ẹ̀ yẹn. Wọ́n ṣáà wá sí pé òun ò lè lọ sẹ́ni rẹ̀ sẹ́ẹ̀. Gbogbo fídíò yẹn náà ni Mohbad Fídíò pé o ò lè lọ sẹ́nu Pé kò lè yẹ bọ̀bọ̀ yẹn pé kò lè lọ sẹ́nu pé tí ọ̀gbọ́n yẹn kúrò lọ́nà nìyẹn.
Ìyẹn sọ pé kò lọ sẹ́niwhere. Bọ̀bọ̀ ti bí yẹn. Ta ló tì?
Ìyẹn Wunmi.
Wùnmí ti bọ̀bọ̀ yẹn kúrò lọ́nà pé òun ń lọ.
Tí bọ̀bọ́ yẹn kúrò ọjọ́ yẹn Pé òun lọ ọjọ́ yẹn náà ó kúrò.
Wọ́n ti bímọ ńgbà yẹn?
Wọ́n ti bímọ.
Wọ́n ti bímọ gbogbo time yẹn.
Wọ́n ti bímọ. Gbogbo time yìí, this is like 2021 àbí 2021 to 2022, okay, 2020 bí 2021. So gbogbo fídíò wọn ti bímọ àgbà ó bínú kúrò níbẹ̀.
Sorry, má bínú. This dog that is barking, another compound. Okay, it's another compound. So we have to manage it.
Host, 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 pause, pause there.
Continue.
I'm sorry. Oh. That part now that is saying in your comment in the video as a logical host, ṣe bóyá kó béèrè pé who is that guy? Kí lorúkọ ẹni yẹn? But
Oh, see, first thing first. This guy said 3 seconds, 7 seconds.
Ó béèrè, ó béèrè. Ìyẹn dẹ̀ dárúkọ pé Zomo. Ó béèrè.
Yeah, ó béèrè, ó
Nígbà wo?
And the guy said
dárúkọ Zomo now.
But no, no.
Zomo.
Hold on, hold on.
But it it what? Oh yeah, go on, go on.
Wait, there is three.
Yeah.
He said 3 seconds. There is 7 seconds. Now let's put it together. 10 seconds. So gbogbo nǹkan tí Àdúrà analyse nínú fídíò yìí, ṣé 10 seconds gbogbo kíní ti ṣẹlẹ̀ within 10 seconds? Ní gbogbo nǹkan tó analyse yìí ló ti ṣẹlẹ̀.
No, now.
No, no, no.
Òun kò dẹ̀ síbẹ̀ o.
Fídíò yẹn ló ń sọ.
Òun kò dẹ̀ síbẹ̀.
Sniper, fídíò yẹn ni fídíò three seconds yẹn làdúrà sọ.
Òun náà mo ń sọ is don't forget that at the conference they said 10 minutes.
Okay, he's not in. He's not.
Wait, wait, wait. At the conference they said there is 10 minutes, but here he's saying video mẹ́ta ni pé seconds ni 3 seconds, 7 seconds.
Yeah, he's saying three.
Now my question is, everything is analysed now nínú fídíò yẹn tó ṣẹlẹ̀. So gbogbo kíní yẹn ló ṣẹlẹ̀ at 10 seconds péré ni gbogbo kíní yẹn fi ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó analyse yìí tó ti ń lọ síbi tó sọ tó ti ń lọ síbi almost 2-3 minutes. You get gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ orí nínú fídíò yẹn pé mo tí ó ń fídíò èèyàn. So you saw that inú fídíò náà pé mo ló ń fídíò ẹni yẹn. Are you with me? Are you,
Ó tẹ ó máa gbọ́, ó lè rí ẹni tó ń fídíò because if you are ìwọ tó ń record, ohun ẹ lè máa ohun ẹ lè show. But to now be saying what happened when you are not there, ah, somebody was fighting that they wanted to leave their ó fẹ́ kó lórí gbogbo yẹn na just asọdun ní gbogbo yẹn.
Oh, you want to leave the could you get
Nítorí nǹkan tójú ẹ̀ ò bá ti rí, má máa sọ nǹkan tójú ẹ̀ ò bá ti rí.
Má pè lásọdọ̀, ìwọ lè pè lásọdọ̀, àá lè pè pé ah, wọ́n sọ pé kó lọ sàn nǹkan báyìí, wọ́n ní kó lọ sàn nǹkan báyìí.
Evidence náà ni. Evidence náà, evidence náà ni.
Anyway, make I continue.
Ó yá, continue.
So bí fídíò yẹn ṣe So bí fídíò yẹn ṣe
Don't cut o.
Sniper, let me ask you a question.
ṣẹlẹ̀ nìyẹn pé
Sniper, let me ask you a question.
Oh yeah, ask.
Okay.
gbogbo scene yẹn ṣe
Go on, go on.
Hold on one second, one second. Oh yeah, ask, ask.
Do you think this 3 seconds, did that 3 seconds video makes any meaning? If it makes any meaning, do you think VDM wouldn't have tried to pull out inside out?
Okay, now the 3 seconds video has got nothing to do with those people that he invited. All right, it's when he speaks to Adura ló máa sọ̀rọ̀ nípa 3 seconds video or Yomi. Is he going to add 3 seconds video lọ́wọ́ Spending tí ò mọ̀ nípa ẹ̀ ní àbí Prime Boy? You get, he has to wait till he's able to interview Adura. Adura ló wà involved in the 3 seconds video or Yomi Fabiyi. So I don't think he needs to put mouth in it now because that's got nothing to do with him. You said Folashade, ṣé Folashade wà nínú 3 seconds video ni?
Family ẹ̀ làwọn tó wà nù wàhálà because
Ẹ bọ̀ tó bá náà ò mọ̀ pa 3 seconds video, ò mọ ẹni tí ń pa ẹ̀. Well, like it's Adura ni the main person tó máa bèrè pa 3 seconds video lọ́wọ́ ẹ̀. It's Adura or Damola. Like I don't maybe Wunmi as well. Yeah, maybe Wunmi as well. Not even maybe. Yes, Wunmi as well because she's involved.
Again, and again, remember, see what I said in that video, it was about people giving Mohbad alcohol to drink, that they know he misbehaves whenever he takes alcohol. And then the Zomo guy was the one that they normally send to go and get the alcohol. That was why he had a fight, like not really a fight. He pushed him out away. But now this guy is saying something else.
Okay. Adura is saying something else. Dabs will Dabs will defend.
We'll get there.
Dabs, do you have answer to that?
Defend waiting. Am I there? People that are there. Hey, what am I good defending there? Adura is saying Wumi is fighting somebody. Wumi is saying that okay.
See, Sarichi máa fa gbogbo ẹ̀jẹ̀.
Kí ni wá sọ?
I'm going to bring Sarichi up very soon.
Kí ni wá okay? I should say they are not fighting.
Sarichi will come and scatter everywhere now.
Two people that are there are saying they are fighting. What?
I make I continue.
Unless okay, wait first.
Eh?
The thing is here. Who was fighting who? Let's establish that. Was it Wumi that was fighting Zomo that she wants to leave the house? Abi she was fighting Mohbad for being drunk? Because now it's like two stories there. Oh.
No, MLH. Do you know what Adura?
Wait, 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 wait. Even what Adura said now, even what Adura said now is matching with what she said too.
Wait, wait, that We are smarter than what Adura is saying.
She's
Now, the 3 seconds video, we could see what we could see was Wumi's leg, and I don't think we could see any bed frame in that video, right?
okay.
That 3 seconds video that we all saw. Now, Adura is relating this 3 seconds video to one video that came out. Tí Wunmi ti ń pe mọ́mí àbóyá àǹtí ẹ̀.
Ah, ah.
That is what Adura is relating now. If you pay attention to what Adura is saying.
Hey. Okay, are you not saying that video that Wumi was calling for her sister is the 3 seconds video? Is that what you're saying?
This is That is not the 3 seconds video, but that is what Adura is relating.
Okay, see wetin see wetin dey happen for inside this thing. Èèyàn kan ṣépè fún mi. See Mickey in dey laugh, in dey reply the person wey dey See wetin this person dey talk.
Who dey shape for you? Who?
See Mickey, see ṣe Gurexi abi Abikoso Abogun sọ̀rọ̀.
That's ọmọ ẹrú ọrùn kan ọ̀rọ̀.
See who come dey laugh.
See,
Pra, pra, dúró, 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 pra.
but Mickey no Wait, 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 wait.
No. Pra. No, wait, wait. Ṣé pra, wait.
Pra ma bá a dá sílẹ̀.
Pra, pra.
Pra, pra.
Abeg, look comment section. Look comment section, abeg. See wetin
Wetin you find?
That's ọmọ òrukàn ẹrú tèmi.
dey sup. See who come dey laugh to the statement. See who come dey laugh.
Ṣé ìwọ believe pé Bùrẹ́sì àbókù sọ̀rọ̀ yìí lọ́pọ̀lọ́ ni? Ṣé wò kí n rí comment ẹ̀ látijọ́ yìí?
No, see who come dey tag. See who, no. See who come dey tag. See who come dey laugh to the tag.
If dem curse Mickey for here, wait, if dem curse Mickey for here, if you come laugh.
See Mickey. See Mickey now, guy. And him,
Oh, mo dá sọ̀rọ̀ wà tí Mickey náà na dey
Dabs, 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 jẹ́ kí n sọ̀rọ̀ kọ́kọ́ ẹ̀.
you see, abi,
Dagmolu, hold on, please. Let me tell let me tell Dabs about my experience with Mickey.
You see, say if I no talk sometimes, e dey funny. Ó máa funny.
Let me tell you about my experience with Mickey.
If I no talk now, e go be like say
Oh, ìwọ ẹgbẹ́ experience tèmi pẹ̀lú Mickey kó wá fi wo nǹkan tí ìwọ máa ṣe fún. Sórí when I all this Mickey and they don dey Paparano platform before me I enter Paparano platform, because me, I go just dey window dey listen to them at that time. I remember when I joined, so I was sounding like Team Wunmi for real, because you know me, I was open-minded, like just ẹ máa ń sọ pé ọmọ yìí nìkan, ẹ mẹ́ni náà mọ̀, ẹ mẹ́ni náà mọ̀, gbogbo wọn ló mọ̀.
God bless you. Nǹkan tẹ́mi náà máa ń sọ náà nìyẹn o.
That was my own. Mickey came up one day. He say, "I can never, never follow this pra talk. This one, this one." Ọmọ sori láti ìgbà yẹn, anytime tí wọ́n bá ti fẹ́ make any statement báyìí, Mickey máa jáwọ́. Is anybody listening to this guy? Mo fẹ́ make ọmọ kéèyàn ti ronú kalẹ̀, kéèyàn ti ronú pé this ọmọ kò ti kò ti tó logic ẹ̀, kò ti tó logic ẹ̀, kó wá fẹ́ gbé kalẹ̀ fáwọn èèyàn.
Kò sí kọ nǹkan tó fẹ́ kọ sílẹ̀.
Kó tí wá gbẹnu lé first one, kẹ́nì kọ́kọ́ já wọlé, kó dẹ̀ ba gbogbo steez ẹ̀ jẹ́. Mo fẹ́ ṣépè fún Mickey gbà yẹn.
Ṣẹ́rí Mickey and Torí Mickey and
No, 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 sniper.
But he just dey
Torí Mickey and Dabs. In fact,
Ṣé nǹkan tó ṣe yìí?
rigid.
make I bring Mickey up. Make I bring Mickey, Mickey and Dabs.
No, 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 no. You see what you do now?
Mickey and Dabs na go.
You know why? You know why they funny to me?
I no dey put mouth for their matter. I no dey put mouth for their matter.
You know why they funny to me?
Nah,
You know why they funny to me?
Kí ló dé tó ń jẹ́ kó máa attack Mickey lórí platform ẹ̀ náà?
You know what? You know why they funny to me? Now he go come play the victim now. He will not be the one to play the victim.
Ẹ̀ náà mi attack ẹ̀ náà.
You get? He will not be the one to play the victim.
Ìwọ kọ́ mò ń bá sọ̀rọ̀.
You get? You see now?
It's okay for you to attack Mickey.
Oh yeah, oh yeah, oh yeah, go, oh yeah, go on, sniper, play what you're playing.
But that mẹ́nu kúrò lọ́dọ̀ Mickey jọ.
You don't owe to love mine. But me, I'm just telling you that
Ah, sorry,
Me, I don't bring Richie up.
I have never,
Richie Mabayinda say yes.
sorry.
no, ọ̀rọ̀ yìí ò lọ, ọ̀rọ̀ yìí ò lọ fà, I swear, ọ̀rọ̀ yìí ò lọ fà.
Mickey is busy. Oh. Make you leave Mickey alone, guys. Okay.
But when but if he come dey play victim now, everybody can now see that this guy ó ní scope tó máa ń lò.
Me, I know say you know they take am personal. So me, I understand you. I know say you know they take am personal.
Leave our Mickey, please.
Ṣé you get? Yeah,
Mẹ́nu ó sì sọ pé kó mẹ́nu kúrò ńbẹ̀. Leave our Mickey.
proceed, proceed.
Make I continue.
He say o máa gbélé, ó ní why you dey attack person and you dey laugh?
So mo keep ẹ̀ ní delete ẹ̀.
Imagine.
So ìgbà tí gbogbo issue Mohbad yìí, because mo lo fóònù yẹn náà fún mò ń lò òun náà ni mò ń lò, mi ò change fóònù.
Good morning, Sarichi.
Ìgbà tí gbogbo issue Mohbad yìí ṣẹlẹ̀, mo ṣáà ní pé 2022 àti bọ́ọ̀lù 2022 náà gbà àti kúrò ní Ọ̀ṣunpá àti wọ́n gbé ní Orchid.
Good morning, guys.
So Orchid ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Orchid ló ti ṣẹlẹ̀.
Morning, boss.
So fóònù náà ni mo ṣe ń lò, mo ṣe ń lò lọ.
Shall give you emeritus professor.
Ìgbà tí issue yìí ṣẹlẹ̀, èmi kúrò lọ́chid because ilé ta rent síbẹ̀ ó ti due. So fún owó yẹn pọ̀, so mo ní láti lọ gbálẹ̀ sí ibòmíì, ṣá lọ dá wà ńbẹ̀.
Why is that?
J4M Emeritus Professor.
So ọ̀bọ Dàmọ́lá rẹ̀ wà,
4M
Ṣé ẹ fẹ́ gbọ́
ó jẹ́ nǹkan tó jẹ́
emeritus
nǹkan tó ń play mọ́ ni?
nǹkan tó
professor.
You people don dey miss.
ṣẹlẹ̀ pé nǹkan àbí ọ̀rọ̀ nọ́mbà rẹ̀.
Ọ̀ya mọ̀ na dey talk.
Sàríchì tẹ gbé wọlé náà ni.
Ọ̀ya.
Wo á gbọ́ ohun àdúrà mọ́ jàre.
Sàríchì tẹ gbé wọlé náà ni.
Jẹ́ kó lọ àmọ̀ nǹkan tó fẹ́ sọ.
Ọ̀bọ yẹn, Ọlọ́run ló tiẹ̀ mọ nǹkan tó máa ń fà, ohun ẹ̀ ti lẹ̀ jù. Èmi mo rò pé ohun mi lẹ̀.
Sarichi wà níbí. Jẹ́ ká kí àgbàlagbà oyè.
Mo finish. Ó kù díẹ̀ náà. Mo finish am now.
Kò sí nǹkan tó fẹ́ sọ.
Àwọn èèyàn ti lọ wo fídíò yẹn tẹ́lẹ̀ bó ṣe lè play ṣàkẹ́ analyze it. Because when I was saying don't play it, play it now.
All right. Okay. If una no want am anymore, all right. Okay, cool.
Ah, tá ti wà patient báyìí, play am o.
Yeah, no, dey talk.
Wà á ò lè máa control host o
Ah.
Actually, I've not listened to it.
àti justice náà.
Play it, MLH, I'm not listening to it. I don't like it.
Mo bet this engineer no go let us.
No, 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 continue, continue, má bínú.
Engineer kan, engineer ó ti yẹ kó ti yé nǹkan tó engineer wá ṣe lókè báyìí.
Má bínú, má bínú.
Let's finish it. Let's finish it.
Ọ̀nà tí ọ̀nà tí engineer fi jẹ́ kó já mi bọ́ ló ń ọ̀nà yẹn ló fẹ́ gbéra báyìí, ibẹ̀ ló fẹ́ gbà lọ báyìí.
Let's finish it, please.
Bẹ́ẹ̀ wà mọ̀ pé okay, àwọn tí Mohbad náà ní pé kájọ wà pẹ̀lú pé wá gbé pẹ̀lú mi, ó kàn wá kí mi, wá lò bí 2 days àjọ wà pẹ̀lú lẹ́nu. Ó jẹ́ pé mo ti wá ra fóònù mi, mo ti ra another phone.
Lẹ́yìn tí incident ṣẹlẹ̀ ní gbogbo eléyìí.
Mo ti ra another phone, so fóònù méjì mo wá ń lò.
Okay.
Wọ́n á òun fóònù tó wà lọ́wọ́ òun yìí, kí ni pé mo ṣáà rí pé kò dáa pé kí nìkan ṣé kí n fún òun ní fóònù. Mo ṣáà rí pé fún ní fóònù tẹ̀. Mo ṣáà rí pé èmi náà wá reason pé mi ò pé yóò fóònù most time eléyìí náà ni mo mú jáde. Mi ò fi kọ́kọ́ ṣe fóònù ẹ̀yà jẹ́ fóònù. Wọ́n ní pé okay, òun ní òun máa fún ní 350,000. Okay, fóònù. Ó ṣáà ń bẹ̀ mí lọ́jọ́ yẹn. Wọ́n á pé tó bá tiẹ̀ fún mi lówó gan, nǹkan tí mo lè ṣe fún ẹ náà ni. So mo jẹ́ gba owó yẹn, mo jẹ́ fún fóònù yẹn lọ́jọ́ yẹn. So ó ní àwọn nǹkan tó wà lórí fóònù yẹn náà, ó sì wà ńbẹ̀, mi ò yọ kúrò. Mo lè fún náà nìyẹn. So ọjọ́ yẹn a jọ wà mọ́jú, ọjọ́ kejì ó kàn jí lọ ni. Ìyẹn bọ̀bọ̀ Dàmọ́lá yẹn, mi ò mọ àwọn nǹkan tó bí àwọn nǹkan tó rí yẹn gan ló fi jí kúrò lé mi láàárọ̀ kùtùkùtù. Pé bí wọ́n fẹ́ fi lọ ṣe àwọn nǹkan míì. So kò bá mi sọ̀rọ̀ pé fídíò kankan kò bá mi bí ó ti wá rí everything, ó ṣàkọjí kúrò lé mi láàárọ̀. So ìgbà tó jẹ́ máa dín pé nǹkan dédé rí message lórí TikTok mi ní pé Yomi Fabiyi ta ilé mi ò mọ eré ìbẹ̀rù tàbára ṣe pàdé. Nǹkan lọ rí message, ó ti wá log me out lórí TikTok, lórí TikTok yẹn, TikTok account mi wà lórí fóònù yẹn.
iCloud. Oh, I see.
My TikTok account ó wà lórí fóònù yẹn, ó ti log me out. But fóònù mi tí bá fojú wọlé, mo lè fi ojú Face ID, mo fi Face ID wọlé.
Face ID.
Mo tí bá fi Face ID wọlé, ó jẹ́ nìkan tó yẹ pé ó tún sáré change àwọn kankan, wọ́n máa tún yọ mí. But Face ID yẹn mo fi ń wọlé still. Tí bá fi wọlé, mo lè lo bóyá bí some seconds.
Ó pé.
Mi ò tí pè, mo kàn sí wọn pé kí ló ń ṣẹlẹ̀.
Ah, bọ̀bọ́ ẹ̀ dẹ́ ropa rẹ̀ mi báyìí.
As in, ṣáà ní sùúrù o.
Jagunmólú, bọ̀bọ́ ẹ̀ ti ropa rẹ̀ mi báyìí.
Ọba wa ṣẹlẹ̀, mo ti ń pè, mo ti message yẹn ni mo lọ kà, message gangan ló yẹ kí n wá lọ pè. Ọgbà tí mo rí gbogbo message, mo wá rò pé pé òun ní evidence ibi tí wọ́n fi forí gbálẹ̀ pé kíní kan kíní kan pé kó send 3 million fún 3 million. Message yẹn mo yẹ kára mọ̀ pé ìbọn yẹn ló ṣiṣẹ́ yìí. Mo jẹ́ pé mo rí pé mi ò pè pé nǹkan báyìí ṣẹlẹ̀, mo ní pé wá sílé mi, mi ò bá jà, mo bá ṣe ní pé.
Ẹ jọ̀ọ́, mo ní láti tètè sọ̀rọ̀, mi kò fẹ́ now, Pra and engineer, this Damola, ever since Damola has been posting, right? Have you seen Damola write anything in Pidgin? Of course no. If Damola is going to chat with Yomi Fabiyi, he wouldn't chat with Yomi Fabiyi via Pidgin.
Thank you.
Never.
Thank you. Orí ẹ pé, orí ẹ pé.
Thank you.
Where I'm even going.
Pàtẹ́wọ́ fún mi, pàtẹ́wọ́ fún ẹ.
Never.
Jagun, that is not.
And you say my brother, my brother, now even the pidgin is not pidgin, right?
You are right, but that is that is the angle. Let me punch this angle. Let me punch this angle, guys. Hold on, hold on, guys. Let me punch this angle. Adura said right here. He said, "I have a way to get into that account, and I go there often." I'm not using. I'm not quoting him verbatim now. He said he goes there often using his own Face ID. Now, this is the two things I want us to punch here. Does it mean if Damola did that to Yomi Fabiyi, I'm going by the narrations of on ground now. If Damola sent that to Yomi Fabiyi, does it mean if Adura have a way of doing that, they he already they both of them now probably have done it to people, probably are using that account to scam, or probably Adura is in the know? O lè sọ wípé lẹ́yìn ìgbà tó send kìíní yẹn ló sáré rí. And you being an alibi to that kind of person, it means that even if Damola is the person who sent that thing, you know about it because you have a way of entering into that thing even before the day he sent that thing. Is it that you guys have been doing that, ẹ jọ ń ṣe, or eléyìí tó ṣe yẹn ó mọ̀ sí, ó kàn bù yín lọ́wọ́ ni? I don't know if I made
Okay, another question now. Everybody using TikTok.
Has there ever been, from my own experience on TikTok, has there ever been a time that you log into your TikTok using your Face ID?
I never see am o.
When you have when you have TikTok on your
Two factor
No,
phone, you're always
authentication.
you use your 2FA.
in.
It's either you use your phone by text or email.
No, that is if you want to.
You get your code by email.
Yeah, two factor authentication.
That is if you want to wait.
That's the only thing. Oh, is
That is if you want to wait. That is if you want to log in. But don't forget, this guy was using both phone at the same time at some point. And now, no phone me agency money TikTok me be. If I want to go on my other TikTok now, my other phone, I don't even need to log in anymore because it's already logged in. You don't need to log in anymore.
Although it's possible,
Login, yeah.
It's already logged in.
although it's possible. I remember something now. It's possible in a way, but that is for no.
Hey, this is champagne.
Hold on, hold on, Jagunmolu.
I've told you to start opening your brain.
Hold on, Jagunmolu. It's possible to use Face ID to enter your TikTok. Oh, this is how, and that will be for those guru, IT guru. And I will explain what I mean. You see, there is a way you can set up a computer, a desktop, right? And then you would have all the apps. They call this app. There is this I forgot. I think black something. I've forgotten the name. Hey, ọmọ, máa kí n gbé àwọn èèyàn débi tí ó mi fẹ́ gbé wọn dé. Now, that black thing, you put it on your computer.
Hey, hey, pra, pra, pra. Má lọ line tó ń lọ yẹn.
You put you put it on your computer.
This is Adura we're talking about.
Hold on, mi ò tiẹ̀ fẹ́ mo kàn fẹ́ sọ nǹkan
Hey, bro, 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 bro.
For this guy, that one will be too
tó ṣeé ṣe, nǹkan tó ṣeé ṣe kó ṣerú ẹ̀.
No, no go that route. No go that route. No go that route. No go that.
Ọ̀rọ̀ yẹn ó lọ fà gan because wàá ṣí kọ̀ǹpútà wàá.
Bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀. We're talking about Adura here. Adura ò lè ní that nǹkan tí wọ́n sọ yìí.
That's what I'm saying na. Ó tiẹ̀ ti lọ fàájò èmi gan kí n tó ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn gan.
Adura don't have that.
Màá tún ìpadà lọ sórí YouTube pé àwọn èèyàn pé ó yá kí ni mo ti gbàgbé gan.
No, mo ti gbé lọ sókè, mo ti gbélẹ̀.
No be straightforward thing. You go open something, you go put.
Mo ti size mo ti size Adura tán, mo ti size ẹ̀ tán. Gbogbo tó ń lọ yẹn, forget it, forget it.
And also, Sniper, you see, when he was having that chat with Yomi Fabiyi, right? At some point, that account, he logged out of the account and then logged back in. So if Adura wasn't there, Adura would have been the one that would send the code to him that, look, guy, I logged out of this account. I need to log back in so I can continue this conversation, right? So how did whoever, send that text get the code for him to have continued? Because if you look at the chat, there was a point where whether the person deactivated or logged out, you can see it in the trail. So he definitely knows about it. If he's not the one, he knows about it.
And I, MLH, I also believe that when Yomi Fabiyi narrated this story, he claimed that they sent him a message via email. Is that statement right?
He said that.
Yeah, that's right.
He said that.
Because they sent him
Yeah.
It's even easier.
the
It's even easier to get the source of that email. If you sent a picture via email, it is very easy to trace by probably the host and SMTP you get, because it's going to come in through a server and IP, so they can easily trace that IP back to the sender. It's just that the police are with these people and probably they are trying to like cover
wallet address, where he want the money transferred to. He sent the wallet address.
not even the money now, not even the money now. They can easily identify the sender of that email because even if he opens a new email to send that stuff, they are going to trace it by his internet. You get each time you're sending. Sorry.
Anyway, let me continue.
This is my point. This is my point, Jagunmolu. I think I remember the name of that app. The name of that app is BlueStack.
Yeah, let me just conclude this stuff.
BlueStack.
So it is very easy to trace the message back to whoever sent it. But the police just didn't want to do anything, and it's so bad that oh, they are just watching while all these guys keep.
I see. I think he mentioned that the phone kí ló tiẹ̀ pé náà ṣé for the strict àbí for editing. He's saying that the police did it, but you can continue play the video. You guys will find out. He actually said it that they did the whole investigation and they find out the IP address, the Gmail that was logged and all of that. But play,
You dey use your in-law dey laugh, abi? You dey use your in-law dey laugh.
why I no go? I no be my I no sabi the guy now. Guy, why they do like this now? I no sabi am.
Make I continue.
Pé mi ò mọ anything, bóyá wá sílé mi báyìí. Kò wá lọ́jọ́ yẹn, ọjọ́ kejì wá wá. Ó ti wá gbogbo nǹkan tó ṣe yẹn. Mo pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí bá login, tí bá fi Face ID wọlé, seconds, á tún jáde.
Mm.
Ìgbà tó ń wá ń bọ̀ lọ́jọ́ yẹn, gbogbo kíní yẹn ó ti wá stable. Mo ní pé wọ́n yọ mí kúrò nínú account yẹn.
Kò yọ ẹ́ mọ́.
Bóyá dé nìyẹn.
Àfà mi ti wá message ẹ pé account mi ṣe bákan ní pé ṣe bákan pé òun bọ̀rùn sí pé òun bá mi ṣe òye dé nìyẹn. Mi ò dẹ̀ bá sọ nínú ẹ̀ tilẹ̀kùn lẹ́yìn yẹn. Àfà, kí ló ṣẹlẹ̀? Báwo ni gbogbo kíní ṣe ṣẹlẹ̀ pé kíní kan? Ó ṣáà deny pé òun anything, òun anything kẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo gbé lọ sí station ní ọjọ́ yẹn lọ́gọ́ǹbọ̀. Mo gbé lọ sí police station ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, bẹ́ẹ̀ ló sùn mọ́jú. Because mo lọ complain pé báyìí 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 ni o fóònù mi, mo fún ọ̀bọ̀n yẹn fún mo ta fóònù fún mi o. Báyìí báyìí mi ò mọ anything tó ti lọ message èèyàn báyìí. Àwọn ṣáà ní pé wọ́n ṣáà detain ẹ̀ síbẹ̀ fún ọjọ́ yẹn títí di ọjọ́ kejì. Wọ́n á transfer case yẹn, ó transfer lọ sí Ìkẹjà. Ó parọ́ fún wọn bẹ́ẹ̀ pé òun mọ anything. Wọ́n á lọ ṣe fún forensic àbí wọ́n ṣáà ṣe fún kíní, ó yẹ gbé gbogbo details, gbogbo bó ṣe log out, bó ṣe log in, bó ṣe change Gmail, bó ṣe everything, ó dẹ̀ gbé jáde. Ní ìgbà wo ni mo gba fóònù? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ìgbà wo ló ń gba fóònù? Ó sọ date. Ìgbà wo ni o log out, ìgbà wo lo log in báyìí? Apá ìwà jábọ̀. So wọ́n ti rí gbogbo details bóyá ṣẹlẹ̀, bó ṣe log me out, everything wà lórí TikTok yẹn. Ìgbà lápá ẹ̀ tí wà.
Ẹ jọ now, ó ní ó ń log out, ó ń log in, ó ń log out, ó ń log in. So tó mọ password Àdúrà ni ló fi ń log in? Dabs.
Eh?
Ṣé mọ password Àdúrà ló ń log in?
Èmi kàn fẹ́ sọ pé ẹ̀yin tẹ́ sọ pé Mr.
Oh, passport late, passport late wà TikTok.
Yomi, wait, wait, ẹ̀yin tẹ́ sọ pé Mr. Yomi ò ṣe fún forensic, Àdúrà ti sọ o, wọ́n ṣe fún
Ẹ
Kí ló sọ, engineer?
forensic o.
Kí ló sọ, engineer?
Jẹ́ ń sọ fún ẹ, mo sì máa mi ò fẹ́ ọmọ kan kan wà tó yẹ pé mi ò fẹ́ máa sọ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì because a kàn ń disturb ra wa ni until tí right bá máa ṣẹlẹ̀ ń pé àwọn institution wa, because ẹ máa fẹ́, because now these guys level of confidence is just about the authorities are not doing anything.
Eh.
That is why this guy will be able to come out
I disagree with you, engineer.
to do all this nonsense.
I disagree with you.
And
What he said just now, just bust my head.
Engineer, how do you want the authorities to do something?
I don't want to argue.
Ẹni sùúrù,
Wait, oh.
Please, please.
what this guy just
I'm not arguing this point.
No, I just want to bring one
said now busted my head
Hey.
point, engineer.
because he
The thing is,
How do you,
said they
imagine
Pra, wait now, Pra, wait, let me say
did phone forensic. That's
forensic, phone forensic.
something, please.
Hold on now.
How would
My
wọ́n ṣe phone forensic
you
point is
o.
want the government to do something when they have Gistlover on a WhatsApp group?
Now,
These people are the people.
Right on,
Iyabo Ojo is currently
Sazoti, forget Gistlover for now. Let us look into
Magistrate
Iyabo
this case.
Sazot,
Ojo, I
Forget that
Magistrate, right on, right
say Iyabo, Tonto
aspersions for now.
on, right on.
Let
Dike is
Let's
us look into this
currently in
mute for Sazot.
case.
Let's mute for Sazot, please.
APC government.
Let's mute for Sazot.
Tonto Dike is a senate in that government,
More una no gree for each other. More una no gree for each
please
and they
other. Ẹ má gbà fúnra yín.
leave, please
are in a WhatsApp group planning. Did you hear?
leave the WhatsApp group
Did
Leave that group for
for now.
you hear the VDM saying that even the
now, sir.
Please.
police were blackmailed? They will have blackmailed them. They will have blackmailed them.
Jagunmolu, this guy said,
That's why.
magistrate, this guy just said they did.
Magistrate, let's stick to this topic first.
They put allegedly, oh.
This guy just said they did phone forensics.
Full forensics. Exactly. That means Mr.
So, Mr.
Yomi was correct.
Enisuru, nǹkan tí mo fẹ́ sọ yìí, what I'm about to say now, what I'm about to
Ọmọ the mess bọ́bọ́.
Mhm.
say now, many people will want to castigate me for it, and they would want to come for me for it. For the truth must be said. Me, I will say the truth, irrespective of whose ox is God now. You see, for a pattern now, this guy just said they did phone forensic on that phone. And if they have done that, if what he said was true, it means that they have shown to Yomi Fabiyi that truly it wasn't Adura that sent this thing.
Disagree with you. I disagree.
Don't forget,
And
I
guys,
Please, please, let
you're believing this
hold on.
disagree. I
guy, right?
us let us be circumspect o.
disagree. And I will give you a
When you
Ó yẹ kí Mr.
reason.
Yomi jáde ńsìn
Yomi was pushing for phone
MLH, please
kọ́ wá
forensics?
hold on.
No,
MLH, please.
debunk nǹkan tó mọ yìí sọ.
Wait,
guys, don't
Ọmọ yìí ti allege wọn
Pra, Pra,
forget that.
báyìí pé wọ́n ṣe phone forensic o.
Pra. I'm sure you must have heard Yomi Fabiyi ask for phone forensics. The police were saying to Yomi Fabiyi that, wait, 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 wait.
Asking what I'm saying now, he's still asking now.
Let me, you said something, wait. The police said to Yomi Fabiyi, according to what we've heard him say several times, they said to Yomi Fabiyi that Adura knows nothing about the text message that was sent to him. Okay? But he disagreed with the police that no, you guys need to do a phone forensic. Like, where is the proof? I need the proof before I will be able to drop this case.
No, no.
Wait,
MLH.
So if this guy is now saying this, if this guy is now saying this, trust me, you can't trust this guy because
let's say let her land. Let's say, calm down. So,
Okay.
wow.
they are siding with him.
Okay.
The police are siding with him.
Yeah, I think I will lean on that your because I don't want to believe too.
MLH, are you done?
I will lean on what you just said now that
Wait, wait, wait.
It will be stupid that they will tell him that they've done for phone
Mr. Yomi is still asking that they should show him the proof and
Pra, pra, pra,
forensics.
they've not shown him the proof.
Exactly.
pra, pra.
Exactly. So if they've done phone forensics, I feel like Yomi can't be so dumb That you will now still
Okay, let us put it there now.
MLH, MLH, MLH.
be asking that, no, I don't believe you guys.
Let us go back to when this incident happened. And do not forget, that is why it is not good that it is the citizen that will come online to break some news or tell us what is going on with cases with the police. If this guy is confirming that they did phone forensic now, I could remember that time where they claimed that Yomi should come and check the video or something, that there was nothing like 3 seconds. You know, it started like that from Karimo. Did you remember MLH?
Two phone was also bought as well.
No, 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 no.
So before the okay.
Before then, before then, before then. So what I'm saying is that if police actually did phone forensic and they were able to lift that 3 seconds video, that it was not worked by Mohbad, how come it's very difficult for them to establish that this thing, no, we should not even be talking about 3 seconds video if they have done forensic and they were able to lift out the video from Adura's phone. It is so bad that we just keep jumping from one case to the other, and people would use our head against each other again in order to cook up another narrative. If they've done phone forensic on Adura's phone, at least we should know who is Adura in contact with. We should be able to know so many things about this case. Jagumolu, Jagumolu, do you remember there was a time I said there was a time we had an argument on this platform, and I told some people that these police people, they might have done phone forensic and decide to hide everything away from the public.
Sir, sir, sir.
Did you remember?
I deal with you. I deal with you. Go on.
So if the police is not all these things, these guys, all this running around, they are running around, or all these shows they are doing now, it's just because our police has been compromised. If
Engineer, not even the public, because I don't think the police will actually do that.
Engineer, MLH.
What about what? Wait, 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 wait. Please let me finish. What about what's it called? The witness. Is it the witness or the complainant? If they don't want to show the phone forensic to the public, what about the complainant? At least
No, but there was a time, there was a time, there was a time. See, no, no, no,
Adura is claiming here that Adura is
But Mr.
hold on, hold on, that. Let me respond, please.
Yomi did his own forensic now.
No, no, hold on. It did not.
People gave Mr. Yomi
It did not. It did not.
hey no no don't
money to buy. No,
It did not on
Sazot.
now, but he said it.
Adura's phone.
You see the place you are going now.
It did not on Adura's
Don't
when did
phone.
That's what I'm saying now.
he do it?
That's what I'm saying.
South, when did he do it?
Why didn't he do it?
Sazot,
No, hold
When did
Because they gave him
on, hold on,
he do it?
the money to
hold on.
Does Yomi how can Yomi do phone forensic on his own?
do it. Why did he went and do phone forensic on King White phone and leave Adura's phone? What?
Why would Yomi do phone forensic on his own? Is it the authority?
That question can
But he
Yomi and Adura.
be answered with the same question that
no. What I'm saying that he told the public that the police need phone, an Android phone and an
your question.
Hold on.
iPhone to do phone
Not on Adura.
Wrong.
forensic, right?
Twice, not
You're getting it wrong.
No,
on Adura. MLH, hold on, please.
no, it was
the same case, it's the same
It was not on
for the
case,
Adura.
3-second video.
it's the same case.
It was not
It was not on
SA,
on Adura.
Adura specifically, but it was for the 3 seconds now.
the SA is the same case. It was the same case in the same.
What are you saying?
It was the same case they needed.
It was on this guy now.
We should be saying the truth.
It was on this guy, King
No. It was
So
White.
not King White. It was King White.
we should be saying the truth. So who's lying here?
Was King White the one send the 3-second video? Was it King White?
I say why they do like this now? So now, should we agree?
Ah, let's say the truth now.
SA, should we now agree that
He too did not do well in this case.
No, you have to agree with that now
He would have told the police that do
Sazot, where you are going,
because
forensic
Sazot,
Please, can you stop
on
this is what's your.
shouting? You're affecting my
Adura, not King White.
Sazot, where you are going is too
eardrum. You're shouting. Why are you
Not King
early.
shouting?
White.
Sazot, where you are going,
Can you stop shouting?
No, but it's the truth.
Sazot.
It's the truth.
But
What truth are you saying?
He should have done the forensic himself.
can we?
If the police refuse to
Can you stop shouting
It
do it,
or put your device
seems you are right. Sounds you
he should have done it.
away from your mouth?
are right. You are right.
He should have done it. They gave him the money.
You are right.
They gave him everything to do it. And they brought a forensic about King White and
Yes, yes.
So
Supreme.
You are right.
is it Yomi
Very, very
Was it that the case?
Fabiyi that's
correct.
Was it the case?
gonna do phone forensics? Is it Yomi Fabiyi that's gonna do
Ah.
Very correct.
phone forensics? Is
But okay,
No, but he championed it now.
he the one that's gonna do the phone forensics?
He championed it.
MLH, MLH,
He
He bought the phone for
MLH, MLH,
told us he championed it.
them and nothing happened
MLH.
No, he told us
eventually.
No, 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 no.
he
Wait, wait,
Listen,
was going to do it.
wait,
The police said they will do the
listen.
wait.
Magic Trick, you are correct.
phone forensic.
We all saw, we all heard, okay?
Uh-uh.
He bought the phone then for them
Let's
The problem is that we don't have genuine people handling this case.
to do phone forensics. But what happened afterwards?
We don't have genuine people. People are
No, don't say that.
You
not just
Don't say that.
can go now.
genuine.
Why can't you go to Nigeria and go and handle the case?
No, we don't have genuine people yet. We don't have genuine people yet.
South South, why don't you go to Nigeria and go and handle the case?
Because even Baba, that is the same thing he played us. Baba, okay, look at money. Oh, the police are not doing their
You are the most
Wait
work.
dangerous person on earth.
But look at
now, Woto
Go
money.
Woto, Woto Woto, don't
to
Take the money and
start.
Nigeria and go and handle the case.
do what you can do to expose the police.
Pause, pause, pause,
Stop castigating
Baba refused.
pause,
people. You're doing nothing.
Baba
Oh,
pause.
refused.
All you do is
can you mute these
They eat the money.
yap, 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 yap.
two people, please?
They do it the way they want to do it.
All you do is yap, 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 yap. You don't have no brain. You go to Nigeria and go and do the forensics.
MLH, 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 MLH,
MLA, me, I'm not fighting you. I and you,
Because you feel
wait.
we are not fighting you.
like you can talk.
So don't stop
It's only you that
Can you mute
insulting me.
you think you
I'm just
them or drop them?
can talk.
talking a fact.
You can
MLH,
Can you
I'm talking
disrespect
MLH.
about Yomi
mute both of them or
everybody. No,
Fabiyi.
drop them,
One person
If
you
would, one
please?
Yomi
person should.
can't be disrespecting everybody.
Fabiyi have become your boyfriend, so be it.
Open your head.
Jagunmolu,
But we say the truth,
Open your head.
They are
okay?
yeah,
That's
adults
drop
All you do is yap,
now.
It's
them, I beg, drop
They are
not me. It's
them, drop them.
adults. When they are
around, right?
as you like.
ready, they
Is
But I'm
talk.
that
They are
there is this thing
saying the fact.
how you sleep around?
adults. I know they drop anybody for
that there is this thing
Drop both of them
The
anybody.
We
that
That's the only
forensic
are
we were talking
was
having
I know they drop
about the other
about
this kind of
time.
anybody for anybody.
Adura.
That's
They are adults.
Why do you forensic
can we talk, please?
Please drop,
about
That's
Bami, drop
That's the
can you hear me?
between Mr.
only thing you can think of. That's how you sleep
I'm èmi ń gbọ́ ẹ, èmi ń gbọ́ ẹ,
Supreme
around
Oh
SL, mo ń gbọ́ ẹ,
and King
yeah, that's
like
White?
jẹ́ kí mi àti ẹ
yourself.
Was that the
máa sọ̀rọ̀ náà máa bú wọn.
That's how you sleep
case?
That's
Was it that it
around, right?
you remember this matter about Yomi Fabiyi when Yomi Fabiyi when for Yomi Fabiyi traveled?
was the phone forensic about King White and Supreme? Why didn't he do forensic on Adura?
Do you know when Yomi Fabiyi
Mm-hmm.
Uh-uh.
traveled then? I was even thinking that
What is all this now?
Feeling dumb. I see how dumb you
We'll just keep talking
this
are now.
every day, every
Yomi Fabiyi
So it's Yomi Fabiyi
day.
traveling, this Yomi
Even
that will do the phone
Fabiyi
in front of the
forensic.
traveling could be
thing again, will not do the
You're sounding
because these
right thing
Jagunmolu, drop
people
for us to
so dumb.
are
Can
get justice.
actually after his life.
you listen to yourself?
And we are blaming other
You're
These people that are
people.
sounding so dumb.
after his life now, they
Can you listen to
No
Allegedly,
are not even
yourself?
problem,
after
Engineer, mute for
madam.
after
them. Engineer, for mute them.
As you sound so dumb,
VDM's life,
life in
You keep
Engineer, just
and
saying
the
mute.
no problem.
VDM have not traveled.
It's the
I'm now
Is it the one that's
truth, and we still
thinking
gonna do the phone
come to
that I'm now
forensics?
that truth tomorrow.
thinking that I'm now
Is it the
But the problem
thinking that that's
authority?
is he did
You're so
I'm now thinking that
not do well in
dumb.
that's the other
that phone forensic
Your way of
time that
issue.
thinking is so low.
engineer
You so
He never do
was talking,
low.
well. He never do well in the
engineer said something.
Just shut your mouth.
phone forensic.
Jagunmolu, are you listening?
You can go
We should say the truth.
Jagunmolu, are you listening? Engineer said something and he said
I deal with you. I deal with you. I deal with you.
If you are so concerned, go to Nigeria and go and do what he's doing.
now engineer said something that MLH, when MLH was on Papariano's platform, MLH said something very important, and I think we should
Rubbish.
Rubbish too.
all
Rubbish too, MLH. So hell with you.
talk about it.
That's the
Oh God,
MLH said
truth.
oh God.
something important, and I think we should all talk about it.
If you want, you can go and marry Mr.
Listen, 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 magistrate, that this
Yomi. That's your fucking business. But I'm
Mad. You are saying that statement,
issue we are talking about, magistrate.
saying the truth to
Listen,
you are mad.
you,
Oh, this
listen, magistrate.
to
is not fair
You
Yomi, that
now.
are mad because you are an ungrateful
this phone forensic about Adura
Host
Ah, àwọn people
person.
and King White,
yìí
gan, host gan ti
You are an
he did not handle
gan.
sọ̀rọ̀ ara rẹ̀,
it
ungrateful
host
Drop our
well.
person.
is
If you're not an
people now.
He did not
ungrateful person,
host.
handle it well.
you won't be, at the end of the day, you'll be calling him a liar, liar. At the end of the day, is everything on in the open now? How many lies have you told now? Has he told now? Is everything on in the open now? All you want to do is to yap, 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 yap. No brain.
Open what?
No brain.
What is the open?
All you do is yap, yap, yap.
What is the open? What is in the open?
What have you done in the cause of justice for Mohbad?
What is in the open?
Everybody that's trying to help, you keep castigating. What is your motherfucking business?
No, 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 no. If you want to help, you can help the right way.
Just shut the fuck. You go to Nigeria and go and do.
Take the right decisions.
Okay, he dropped it for you now.
But not to every time they will be doing nonsense and they will come to the public again with the same result.
You go to Nigeria and go and continue from where he stopped. You go to Nigeria and continue from where he stopped.
If that forensic was done between Adura and Yomi himself, that would have been better.
You know so much. Since you know so much, hello, since you know so much, you can go and continue from where he left off.
We would have got the result. But instead, they went ahead and do forensic with King White and Supreme Phone.
Stop shouting in my ears, man. Don't block my eardrum.
Is that what we are asking for? That's not what we are asking for.
If that is your pain, you cry forever.
They normally the forensic would have done between Yomi and Adura.
You will cry forever. If that is your pain, you're gonna cry forever, okay?
If it was Adura that really sent the video to Mr.
If that is your pain, you're gonna cry
Yomi or the messages, this is what we are
During
forever.
expecting.
Okay,
the time I was still
This is what we are
sounds like you're gonna cry forever.
driving Marwa,
expecting.
You are gonna
I remember
Shush it and shut the F
You guys have one
I don't.
up.
more minute, one
Go to Sierra Leone and
I will always
more minute, one
go and
say
Oh, put
more
solve your
them for
the truth to you,
problem.
big screen. Put them
madam.
one more
Since you
for big
minute.
You
screen.
know so much, magistrate.
want you will be angry,
Put them for
Hello, magistrate.
but that's the truth.
Since
put
That forensic
you know so much,
magistrate for big screen.
was not handled properly by Yomi.
go to Sierra Leone and go and solve their problem there.
He did not handle that forensic at all.
Since you are the Almighty, go to Sierra Leone and go and solve their problem.
He did not do the best.
All right? Leave Nigeria with their
Madam, shut up.
Oh yeah, you don't do now.
business.
Shut
Shush
Oh yeah, you don't do.
up.
it, man.
You
Let's take a break.
Shush it.
never do. You never
Shut
You go
do.
up.
to
You
Make them
Sierra Leone
don't have anything to say.
Everybody,
and go and solve
You don't
let's take a break.
enjoy them.
their problem
want to accept
Everybody calm down.
there.
truth. You are just
Everybody calm down.
Like issue, just what should you have in your
delusional. You are always like
Everybody calm down.
mouth? All you want to do is castigate.
crying, crying with emotions. You don't have sense.
I've been watching you for
See, I don't want to
You don't
a while.
drop
All
have sense to
anybody. I don't want
you want to do, there is
understand what people say.
to.
no single truth in your mouth.
Everybody calm down. Who I go meet first like this?
You've been throwing shade and all that. I ignore you because you're irrelevant.
Who I go meet first?
All right? But just shush it.
Who I go drop first now? Who I go mute first?
Ooh, oh God, oh.
Oh yeah, it's okay, guys. It's okay, guys. Let's go back to what we're talking
No
You know why?
about.
problem, Jare.
You know why I'm happy about this.
Truth is very bitter when they say it.
You know why I'm happy? If
So me, I understand her
Mm.
wait, hey, it's okay.
pain.
It's okay.
What truth is in your mouth? What truth have you got to say?
MLH, Saxon, it's okay.
What truth is in your mouth?
That's
Hello?
Then listen, let me
okay. That's
She'll be
say it now
okay.
shouting this, that, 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 that.
so you can know it's truth.
Like you know everything.
It's okay.
Hello.
Look at what
It's okay.
Listen now,
Timekeeper,
you're saying from your
listen.
please.
mouth. You should go and do phone forensics.
Please calm down, please.
Is it your authority? Does he have the power to do that?
It's all right. It's all
Hello.
Idiot.
right.
Good morning. Good
Idiot.
It's all right.
morning,
For
Hello, please calm
everyone.
phone now, he bought two phones
down.
Hello. Good morning.
and give it to the police.
Hello, please calm down.
What I said is that,
Good morning,
Calm down.
okay,
You don't need to go this
guys.
no
route.
That's
problem,
Please calm
enough.
madam.
down.
Enough. Enough, please. Please. I'm begging you, both of you.
Please calm down.
Both of you, please.
You don't need to go through this. It's okay, madam.
Let's stop. Please.
Please calm down.
Is this how we're going to get the justice we're looking for? How long are we going to continue doing this?
Olúwa ṣé tí wéèní ṣẹlẹ̀ o. If Sazos is doing this to me, you guys will be happy hailing her behind.
How long are we going to continue doing this?
It's all right.
You see,
Why do we have to fight each other all the time?
Do that. I always listen to her. She always throw shade.
Why do we have to argue with one another?
She thinks she knows everything, right? But at the end of the day,
MLH,
round two, round two,
she's always throwing garbage.
MLH,
Am I talking to you?
She's always speaking rubbish.
Was I talking to
round two.
Just shush it.
you?
MLH,
Are you Yomi?
Shush it.
Are you Yomi wife?
You, super mom.
Are you Yomi
Please start.
Sazot,
sister?
Super mom,
Sazot,
I
please listen to what's
please.
said the forensic was not handled well by him.
coming out of this girl's mouth. Listen to what's coming out of her mouth.
That's what I said.
I'm begging
Okay,
Doing
both of you.
You're not fighting for
forensic
down.
somebody, right?
between King White and Supreme
It's okay.
Like we don't hear you speak.
was not the thing.
Please calm down.
We should have done
Just shush it. You
Host, if
this.
have no opinion
anybody is
Sazot,
They should have done
Go to your country and
speaking on their behalf, just drop the
forensic between
shush it.
person first.
Sazot,
Yomi and Adura.
Please,
Sazot,
That's what I
it's all right.
please.
Please, both of you should calm down.
said, and it's the fucking truth. That's the fucking
MLH,
Fix your own country,
truth.
Please calm
okay?
MLH,
down. Will you
Your
Uh-uh.
calm down?
country is rotten.
What is your problem?
Your country is in a mess. Go and fix your country,
MLH,
It's okay.
okay?
MLH,
Shush
That's
Please calm
it.
your
please.
down.
problem. I'm not talking about my country.
Shush it. What's your interest? Who are you working for?
This is justice for Mohbad.
Shush it.
It's not your family issue.
Everybody has got their right in your hands.
Sazot,
By right, even you
No one has done right in your
Sazot.
yourself, you will not talk about justice for Mohbad because Mohbad is not your fucking family.
hands. Shush it. Shush it.
Can you guys
Okay? This is an open case,
Is your fucking
just give me a
international case.
family?
minute to talk?
Everybody have right to put their mouth.
Are you related to it?
Hello,
Who are you related to? Who knows you?
Can you calm down?
MLH.
Can you calm down?
I don't care.
Illiterate? Who knows you?
I'm not talking about who knows me.
Shut the fuck
Hello,
I'm talking about
it.
can you calm down? We're here to
doing the right thing.
Shut the fuck.
bring you guys down.
Okay?
Okay?
Shut the F.
I'm not talking about who knows me.
Sazot, can you guys
I don't fucking care about who
You shut the heck. Go to your country.
please, please, please
knows me.
Go to your country,
stop?
I'm not fucking care about who knows me.
okay? Your country is rotten.
It's okay. It's okay.
Go to your country.
Can
I
You
you calm down,
don't
idiot.
madam?
care. Your country is not rotten. It's okay.
You idiot.
But this is justice for Mohbad.
Okay, the country is rotten. So
I must fucking
Down.
let it be.
tell you the truth.
Down.
Let people breathe.
I must say the truth to you
You don't need this.
Let people breathe.
guys. That forensic about Adura
You let people breathe, okay?
MLH, that's okay, MLH.
You jobless idiot.
3-second video was not handled
MLH, can you
MLH,
properly by Yomi.
calm down?
Sazot, I came up because of the two of you, and I'm very
It was not.
MLH, can you calm down, please?
disappointed in what you guys are doing. I'm very disappointed.
For what? Don't be disappointed, madam. This is how justice for Mohbad has been.
Please, please,
Calm down.
Not this is not the first time people argue.
okay, all right, because justice for Mohbad has been
I beg you.
Done.
is like this.
Uh-uh.
Supermom, I'm sorry.
Please, can you calm down?
Do we always have to go this route?
I'm sorry. I have to just say this. We can't keep quiet forever.
Do we have to go this route all the time?
Okay? We can't keep quiet. Is this the problem we have at hand now?
Go, because people don't want the
Is this the
MLH, can
truth.
problem we have at
When
you calm
hand
you say the
down?
No,
now?
truth, they will attack you.
no, we don't have to.
Supermom, is this the problem we
When you say the truth, they will
You don't need to
have at hand now?
insult you.
go through this.
When you say the truth, they want to slap you.
She's sick in the head. This